Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó pàrònú rẹ ni ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó peléke òtó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke òtó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn pàwùsà mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tó tó àpá, ètò tó kọ́ni lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dìrì Hamzatu alákànní mi. Kọ́dìrì Hamzatu kò pẹ́ láyé. Kọ́dìrì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dìrì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí nìyẹn ó set síbi máìkì yìí ni.
Ó set.
Ètò fa ìgbéraga ó ní mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fáwọn èèyàn.
Ẹni wà 21 kẹ.
Ṣé 21 lónìí?
Orí mi máa jẹ ṣègbéraga.
Èmi ò sì mí kẹ èmi.
Irọ́ ó ṣe.
A ti ń kà.
Ẹ ẹ tuntun wọn kò Irọ́.
Ẹ sì ẹ sì ní ọjọ́ 5 sí láti fi ṣègbéraga.
Sẹ́rí ìgbéra, gbogbo ìgbéraga tá a ní láyé yìí, tá a ní láyé On the 19.
On the 20 ló mọ. On the 20.
Ẹ̀yin kankan náà méjèèjì.
19 tiẹ̀ ló mọ lọ́dọ̀ tèmi.
Àti 19 àti 20.
Tá bá lè mú 20 báyìí.
Ẹ mọ̀ gbọ́ àti 19.
Ṣẹ́gbẹ́ bèrè déètì lánàá.
Alájì sẹ́ ìyàwó.
Mo béèrè kankan lọ́wọ́ ìyá.
Alájì sẹ́ ìyàwó.
Gbogbo ta ní ọ̀nà tó bá dalẹ̀, èmi ò lọ. Ìjọba ara yóò lóòkan bọ̀.
Ó dà mí ò lọ mọ́.
Tó bá lọ ẹ̀ lọ mọ́, kí ló dé?
Kò sí nǹkan kan.
Kò sí
Kí ló dé sẹ́?
Kò sí nǹkan kan.
Àní ò sí.
Ìjọ bú mọ̀.
Kí ni jẹ́ mọ́?
Mo bú.
Ẹ kọ́kọ́ bù ní ẹ kọ́kọ́ bù.
Ó dà mo bu.
Ike wa ni jẹ́ mọ̀.
Ìmọ̀ládé.
Kí ni jáde?
Adésípò.
Kí ni jẹ́ pò?
Ipò sẹ́rẹ́.
Kí ni jẹ́ sẹ̀rẹ́?
Ìṣẹ̀rẹ̀ ọmọ yẹ.
Ìṣẹ̀rẹ̀ ọmọ yọ ẹ, kí ló mọ̀ sáwọn Ìjẹ̀bú náà?
Ọmọ yẹ lẹ́yìn.
Mo ṣe gbà pé bèjì ọ̀ràn ni yín ni.
Kí ló dé?
Ẹ tó fún yín bèjì ọ̀ràn ó ń tọ̀ òun.
Ìbejì ọ̀ràn làwọn báyìí.
Ìbejì ti yí tàwọn àjọgbà Jésù.
Ẹ̀yin lẹ fún wa, ẹ̀yin lẹ fún wa.
Ẹ̀mí wa jọ yín lójú.
Tí bá ti-
Àwa máa jọ yín lójú. Àjọgbànà bí làwa.
Nígbà tí máa tó gba Jésù, Jésù làwọn yòókù fẹ́ sí.
Ilé fẹ́ sìn. Àjọgbànà bí ni wa.
Níjẹ́ wa yí ẹ̀ka àwọn ará ilé ẹja àwọn èèyàn mọ̀ pé a ti gúnlẹ̀ sórí ètò.
Ìjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin aráalé o.
Èmi nìyẹn.
Lẹ́yìn láráalé.
Sẹ́mi ìsara ilé èèyàn sáré mi náà sẹ́mi ìsẹ́ yẹn.
Gbogbo aráalé ń kọ́.
Ẹ káàárọ̀, ẹ jíire.
Wọ́n tiẹ̀ ti jí, wọ́n ti ń lọ ilé padà báyìí.
Ọ̀sán ni ẹ wà, ó ti wà lọ́wọ́ ọ̀sán, òótọ́ ni.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Kẹ́ ẹ tó lọ, ẹ mọ́ tí ì nìjìnà ẹ promise lọ́lì mama ní nǹkan kan ní last week. Mo sì rí pé ẹ tẹnu mọ́rọ̀ yẹn tó bí ẹ̀ẹ̀mejì.
Ẹ sáfẹ́ mọ́ tá a promise.
Iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná.
Èmi náà wà la promise, kì í ṣe yìí.
Ah, màmá la promise.
Bí ìgbà tí ẹ ti promise èmi náà nìyẹn, èmi náà ti wà ń bẹ̀.
Iṣẹ́ yìí.
So ẹ̀mí wà ń bẹ̀.
Ètò ẹ bá fún mọ̀mọ́, ṣé mi náà ní gbà ń bẹ̀ ni? Ṣé báàgì lè fi gbé wá ni àbí?
It's alright.
Ṣẹ́rẹ́ ni.
Ẹ tún ṣe ń ronú sí i ni.
Irọ́ ṣẹ́rí nǹkan
Ó dàbí ọ̀rọ̀ Wike, yes or no la fẹ́. Ṣé Wike ni àbóbì?
Òbí ni.
Òbí ni.
Òbí náà fi pé yes or no.
Àwọn olóṣèlú mi wọ́n sá ti ya wèrè.
Alájì, n tó wà ńlẹ̀ tá a gbé wá fún màmá lẹ́ni tó jẹ́ wípé inú gbogbo wa ń dùn.
Kódà ẹlẹ́gbọ̀n àgbà wọn náà ti ń retí surprise tí ẹlẹ́fẹ́ fún mọ̀mọ́.
Wọ́n náà ń retí surprise.
Wọn náà tiẹ̀ ti lọ fọnú. Tèmi ṣe àṣàlàyé.
Wọ́n lọ fọnú.
Wọ́n lọ fọnú.
Ebi ó pa.
Ah, ebe ilẹ̀ promise surprise.
Ẹ̀ka ṣe sọmọ surprise tá a gbé wa ni.
Sọmọ surprise wẹ́tá.
Wọ́n mọ̀ bóyá àmì Ọlọ́run la gbé wa kò bá ti wá sí ni. Fálàwọn lọ fọ.
Irọ́ wa wá sí ṣé wà sí wa ni.
Oúnjẹ ìyè náà ni wá sí.
Àfẹ́ yẹ ẹgbẹ́ gbà bá jẹ tí kò bá le tán.
Ló ń jẹ ẹ̀mí ni.
Ah, ẹ dákun.
A fẹ́ fóúnjẹ ẹ̀mí bọ́ yín.
Ẹ fẹ̀mí sílẹ̀, ẹ kẹ́ ẹ̀dẹ̀jẹ̀ kẹ́mi tẹríba fún ẹ̀mí. Oúnjẹ tí a gbádùn ò ní ẹ fún wa.
Lẹ́ka fún yín.
It's alright.
Ṣẹ́rí ń tá a gbé wá tó jẹ́ bí surprise fún màmá. Tí bá ní ká wò ó.
Kẹ́ ẹ wò dáadáa.
Màmá tún ju surprise tá a gbé wá lọ bọ̀ ìṣẹ́mọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Yorùbá la tẹ̀lé.
Ṣé ẹ sá mọ̀ pé July 1st òní birthday wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ lọ fọkàn balẹ̀ o.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan, ẹ lọ fọkàn balẹ̀. Alájì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Ntí a gbé wá fún màmá lénìí, sẹ́mo mo sọ fún yín, mo ní àwa àbèjì a máa surprise màmá.
Ṣé ẹ mọ̀ pé Yorùbá Image International Award wa
Ọ̀kan báyìí mo tẹ́rí mo ń wò ń pàkọ́ yín.
pẹ̀lú 5 years anniversary QH Radio, Lọ́lí Mama wọ́n ń bọ̀ o.
Bẹ́ẹ̀ni. Lọ́líṣíọ̀sì mo.
Special guest of honour.
Ọ̀nà ìyá tó fẹ́ gbàlejò.
Wọ́n á gbéra kúrò lamẹ́ríkà. Ọjọ́ náà ni wọ́n sì gba adé yèyé no, sorry, kò ṣe yèyé, Arẹmọlẹ́kún of QH Radio. Ó de ẹládé yẹn báyìí, Arẹmọlẹ́kún. Kẹ́ ẹ lè fi sínú orin yẹn o, Arẹmọlẹ́kún of QH Radio, Lọ́lí Mama.
Ṣé adé sípò ni?
Kì í ṣe tí kò ṣẹrẹ́ o, adégiri lélẹ́yìí o.
Adé original adé ni.
Ọjà ìwé àròkọ ìjọ búmọ̀ wá ní afẹ́kọ̀ọ́.
Kì í ṣe adé Àwùjalẹ̀ tí wọ́n ń tò fún, tí wọ́n ń kọ, tí wọ́n ń gba fọ́ọ̀mù.
Ẹ má sọ, ẹ má sọ̀rọ̀ ju.
Rárá, wọ́n gba fọ́ọ̀mù fún Arẹmọlẹ́kùn.
Ìròyìn náà ọtí àwọn ti wọ àwọn nànú gbà, ṣùgbọ́n ìròyìn kan kàn mí lára.
Ta ló máa dé, ta ló máa dé wọn ládé yẹn? Ṣé láti Ilé Ifẹ̀ ni àbí láti ìlú Ọ̀yọ́?
Àwọn bá ń bí, ọba yóò bá ń bí ni.
Ẹ̀ṣẹ̀ bí kò sí àwọn Àwùjalẹ̀, àwọn Ìjẹ̀bú ò tí ì lọ́ba.
Ẹ àwọn ò tí ì lọ́ba, ẹ̀mi ò dé, mi ò.
Àwọn tó lọ́ba lọ́wọ́ nìkan máa sọ̀rọ̀ bá.
Ẹ òun náà ni mo yẹ sọ pé ṣé láti Ifẹ̀, ṣé láti Ifẹ̀ àbí láti Ọ̀yọ́?
Ṣé ẹ̀yin fẹ́ gbọ́ reply yẹn sìn ni?
Mo fẹ́ gbọ́ báyìí báyìí.
Tó bá dijọ́ náà ni.
Ayọ̀rọ̀ o, mo fẹ́ mọ̀ ni o.
Ètà yìí bọ̀bọ̀ sọ.
Torí mo fẹ́ mọ̀ bóyá láti Ilé Ifẹ̀ ní àṣẹ yẹn ti máa wá ní àbí láti Ọ̀yọ́.
Tó bá dijọ́ náà.
Ètà yìí bọ̀bọ̀ Ètà yìí bọ̀bọ̀ sọ ni pé wọ́n là ń fẹ́ kó jẹ́ pé àwọn ìlú tó bá lọ́ba for now.
For now.
Ní kó Kì í sáwọn olùtọ́ ń gba fọ́ọ̀mù tó ń tó fọ́ bá.
Ní kó máa sọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bó ṣe gbà náà nìyẹn.
Ayé ẹ má ṣe nǹkan tí ò ní jẹ́ kẹ́ ẹ di ọ̀rẹ́ ọba o.
Ọ̀rẹ́ ọba.
Torí ìròyìn kan ń kàn mí la pé bó ṣe ń wo DJ Babs yìí.
Wọ́n yọ kéwàá gan, wọ́n yọ dànù.
Ẹ àwọn ìwà sí kí wa.
Èmi ti ké wa gé.
Ó dàbí pé
ké tu lèmi àbí.
Tọ́lá àwọn yẹn sọ pé yàrá pé DJ Babs náà sọ mi ti fọ́ọ̀mù.
Torí
Mo sì gbọ́ pé fẹ́ pín ẹ̀ sí pàdé.
Kò sẹ́ni tí ò sọ mí ti fọ́ọ̀mù. Ọ̀gá olórí àwọn ẹlẹ́ran gan sọ mí ti fọ́ọ̀mù.
Ah, ìlú wo ni SP náà?
Alájì Gàmúgàsà ni mi o.
Ẹbí.
Ok, big àwọn ọmọọṣẹ́ SP. Ah, mi ní parọ́ fún yín, tá a bá ń sọ̀rọ̀ àwọn olórin tó jẹ́ Ṣé SP?
Ó dà pé ní Ìbàdàn nù.
Ẹ ó dàbí Ìbàdàn ni lóòótọ́.
Ẹ kọ́ jẹ́ ìhun tèmi. Ẹ̀fọ́ ilé ẹ̀fọ́ ìlú ẹ̀fọ́ láwọ̀ èèyàn bá jẹ́ pé kínní.
Ìbàdàn
DJ Babs Ẹ kí àwọn ará ilé ká tẹ̀wájú.
Bàbá. A kí gbogbo ẹ̀yin ènìyàn.
Ẹ bèrè surprise àfẹ́ mú ọmọ ẹni ká
A sì béèrè agbára bọ̀.
A kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọ̀tọ̀kùlúùlù ni gbogbo ẹ̀yin QH Radio family pátápátá nílé lóko lẹ́yìn odi pátápátá, a kí gbogbo yín o. A kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, àwọn òjagun bíi tá a wà mí ní kí tológun tológun. A kí yín ti gbogbo ibikíbi tẹ́ bá wà wípé ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀ o.
Ọ̀rẹ́ yín ọmọ jagun láti Libya.
Àwọn jagun, mo kí wọn togun-togun.
Wọ́n ní ọmọ jagun ní surprise yẹn wọ́n náà ń fẹ́ pé so.
Àwọn gbogbo nǹkan bí ogun.
Káwọn náà tètè fọnú, wọn máa gbọ́rọ̀ yìí láti ọ̀dọ̀ Rafa Sheikh Jamiu àmì Ọlọ́run.
Ṣé wàá sì lè mú àlùtọ́ ni?
Ẹ mọ ẹ̀yin ẹ máa rí ẹ kẹ́ máa gbọ́ wá sí, ẹ máa yó, ẹ máa yó oúnjẹ mi.
A fẹ́ bọ́ yín pẹ̀lú oúnjẹ.
Èmi ò lè yóò ní parọ́ fún yín. Ṣé ọ̀rọ̀ lásán ṣé àwádìí tí ń yó ni?
Àmọ́ tó wà nílẹ̀ náà ṣe mọ̀.
Kò tó pín.
Tó bá balẹ̀
Ìtì bẹ́lí ò
tó pín, bẹ́ẹ̀ ni.
oúnjẹ náà dẹ̀ tún ni.
Ẹ̀kẹ́ oúnjẹ kọ́.
Aláàjì.
Ìjẹkújẹ nìyẹn. Yóò jẹ lórí
Ẹ mọ̀ pé etí lẹ́fẹ́ fi
la fẹ́ fi gbọ́.
Ẹ wá jẹ́ ó dẹnu náà kí rótórótó bẹ̀ náà kí díẹ̀ náà tiẹ̀ tó kán sẹ́nu.
Ẹ ó máa dé, ó máa kárí, á kárí ilé. A kí gbogbo yín wípé ẹ kú àtàárọ̀. Lágbára Elédùmarè, Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ tòní a máa bùkún wa ni o. QH Radio family, òkè òkè ní gbogbo wa máa máa lọ. Ǹjẹ́ àárọ̀ ni o, ẹ̀ka àárọ̀, ìjọsán, ẹ̀ka sàn, ǹjẹ́ àṣálẹ́ ló bá yín, ẹ̀ka alẹ́ níbikíbi tẹ̀ bá wà. Ẹ èmi ọmọ yín náà ni o, Balógun Babájídé, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o.
DJ Babs J.
A ti máa ṣe.
Ẹ bá mówó mi.
àwa la Promise yín wípé a máa surprise Lọ́lí Mama. Kí dẹ̀ ló dé tá a yóò fi surprise wọn? Bẹ́ẹ̀ de wọ́n ń bọ̀ lọ́nà. Ṣé wọn pé agbé wa sí Gíní wà lọ́jọ́ kìíní àná?
Ẹ a sì padà mú Guinness.
À ń ṣe Pre birthday bash.
Bẹ́ẹ̀ ni. Birthday màmá la ṣe ń ṣe báyìí.
Bọ̀ lónìí, àmì Ọlọ́run lè fẹ́ gbọ́.
Ẹ mọ̀mọ̀ jáwé, ẹ mọ̀mọ̀ jáwé yẹn máa ṣe sára láàlẹ́ wà sára sílẹ̀.
Ẹ jẹ́ ká lọ fọsẹ̀.
Kéde sòrú làìlátù alájí la wà.
Láìlátù ayé bọ̀bọ̀ ní Láìlátù alájí kan dí àṣà.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Surprise tá a gbé wa, tásìkò bá tó ẹ máa rí wọn.
So but Lọ́lí Màmá lẹ́gbẹ́ wá fún.
Bẹ́ẹ̀ ni, nítorí kídẹ̀ ni, torí ribiribi tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Ah, Alhaji, mo tún rántí, mo lọ́kànjá ayé ló bọ̀ lọ.
Àdìgbò Yorùbá àti ẹ̀fẹ̀ sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà lọ, ayé bọ̀bọ̀ surprise mi.
Alhaji, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Mo láyà ju ayé bọ̀bọ̀ lọ.
Irọ́ ni mo wà nú àwẹ̀ mi.
Ẹ̀yin wà lọ.
Àmọ́ ìtọ́ ṣẹlẹ̀ ń jọ yẹn.
Ìwọ yọ̀sẹ̀ tó kọjá mà ní.
Ṣé irú ọjọ́ òní ni?
Ìròyìn ìwọ Ọjọ́ Tuesday ni.
Ọjọ́ Tuesday, Ọlọ́run sì ṣẹ́gun fún wa.
Ọlọ́dẹ ṣẹ́gun fún wa.
Ẹ wá rí pé ọjọ́ ṣẹ́gun ni wọ́n dé sí.
Alájẹ, ẹ̀yin lẹ fà á. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ tó tí mo jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yin náà ṣe ní ìdìde.
Ẹ̀yin lẹ
Ìtọ́jà mi lẹ́nu ni pé
Ẹ̀yin náà ṣe hà lórí rédíò.
Lórí rédíò.
DJ Babs, ẹ kinní kan tí mo rí lára ayé bọ̀bọ̀ ń jọ yẹn,
Ẹ Alhaji. Ẹ
ayé bọ̀bọ̀ kan fojú jọ tọ́ọ̀gì.
Ẹ̀yin tẹ́ síwájú ogun, ẹ ti ṣe hà níbo láti gbà.
Ìtí bèmí lẹ́rù ni pé
Ẹni tí mo mọ̀ pé wọ́n lójoojú.
Alájẹ ti parí ọ̀rọ̀.
Ẹni tí mo mọ̀ pé ó
Èyí tí ń bá yín lẹ́rù kí wọ́n lórí kí ni kó máa dèmí nínú gbogbo wa nígbà tẹ́yìn bá ti ń bẹ̀rù.
Àmọ́ tí mo rí ni pé Mo rántí bàbá kan, bàbá ọ̀rẹ́ wa, Aliu Alálàpà, dádì wọn, àwọn náà máa ṣe báyìí bọ̀bọ̀ ṣe ṣe wọn.
Èmi kò ní òpù mọ́.
Ṣe rí gbogbo nǹkan tó bá jẹ mọ́ bíi ká bínú ká iwájú náà máa tò sí, ṣùgbọ́n àwọn abiyamọ ni mo ṣe báyìí bọ̀bọ̀ ṣe ṣe yẹn. Tó bá ti wá di nǹkan tí ẹnìkan níṣòro, dádì àwọn Aliu, ẹni tí máa ń jà yóò wá di ọ̀dẹ̀.
Wọ́n wá di ojú.
Tó bá ti di nǹkan bí ọ̀rọ̀ bí abiyamọ, bí àwọn ọmọ àbẹ́nìkan fẹ́ níṣòro yẹn, ẹ̀ ní gbó wọn lókè, wọn à lọ mọ tọ ẹ ní báyìí Ayé bọ̀bọ̀ wa lọ ń tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n sàn gbàgbé mú ẹ fẹ́ lọ sàlùwà láàrin.
Wọ́n máa ń sá lọ́gbà. Èèyàn Aláàjì ìtọ̀kọ́ lọ́lọ́tọ̀ sẹ́ni wọ́n lọ nu mi.
Inú èsì tí mo wà ní.
Ayé bọ̀bọ̀ wọ́n kọ́ jókòó síbí, nígbà yàrá tó dúró síbí, wọ́n sàn bọ̀ tàdá. Mo ti rò bó ṣe fẹ́ kó wá láti ta.
A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Lọ́lí Mama, a tún
Sẹ́ni tá a bá celebrate Lọ́lí Mama throughout the year. Sẹ́ni lè sẹ́ni wọ́n ní torí pé ò bá tiẹ̀ fi gbá mọ́. Èyí tó ti filẹ̀ kò ní parun. Sẹ́ni lè kí ìyá kan tẹ̀ sọ pé ó dáa. Èyí tá a tí mo ṣe yìí, ibẹ̀ ni mo kàn ṣe dé for now. Mo fẹ́ ẹ jẹ́ kí n lọ sinmi. Wàláì yìí tó ti ṣe yìí má lè gbàgbé nẹ.
Ọjọ́ yẹn mo sọ fáwọn èèyàn kásá ni pé Lọ́lí Mama wọ́n sáré fi ìbínú ná $5,000.
Kọ́lọ́ ṣàánú wa.
Tàbá ní ká wo yẹ̀yẹ́ tó tó jọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ náà báyìí, ẹ̀rù tí ń ba èmi ni pé màmá yìí máa dá gbèsè sí mi lọ́rùn.
Ẹ wá ní kémi máa yọ.
Ah, anyway, ní lọ́jọ́ ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ti wọ́n Monday lèmi tiẹ̀ ń pè, mo wá rántí pé ọjọ́ ṣẹ́gun ni.
Ọjọ́ ṣẹ́gun ni o. Ọjọ́ ṣẹ́gun.
Tuesday.
Ah, Lọ́lí Mama, Ọlọ́run abẹ́ yìí náà ṣẹ́ gbogbo ogun yín o, gbogbo ogun yín lọ́lọ́run abẹ́ yìí náà ṣẹ́ o. Ẹ̀yin nìkan lẹ mọ̀ bí tí ọ̀rọ̀ kù sí láàrin ẹ̀yin àtọ́lọ́hún.
Àmín Ọlọ́run.
Ọlọ́run adé yẹn jú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àádùn yẹn nínú.
Bẹ́ẹ̀ni.
Tó ṣó wa ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Yorùbá Image International Award.
Award.
A dẹ̀ sọ fún yín pé special guest of honour, Matron wa láti Amẹ́ríkà.
Honour. Ọmọ àbèjì.
Ẹ mọ́tò já lọ́bẹ̀ yẹn.
Áńgẹ́lì wa.
Áńgẹ́lì wa. Áńgẹ́lì Alhaji.
Áńgẹ́lì QH Rárá, rárá.
Wọ́n tiẹ̀ ti kó tèmi.
Alhaji kan ti jọ̀wọ́, ti jọ̀wọ́ ẹ̀.
Èmi ti gan ti jọ̀wọ́ lẹ̀.
Áńgẹ́lì
Ẹ̀yin náà ju ti bèjì lẹ̀, àmọ́ pé àjọ ń parọ́ láti ìjọ yìí ni. Ẹjọ́ kálukú
Àwo parọ́
Alhaji,
mọ̀ pé
àwo parọ́ o.
àwo parọ́.
Èmi náà parọ́ bí áńgẹ́lì mi ni wọ́n.
Alhaji.
Àparọ́.
Alhaji.
Ìbejì àjùgbà Jésù lẹ́yìn.
Tábàjọba Jésù, kò sẹ́jọ́ òsín Jésù mọ́, á gbé Jésù pamọ́ nílé ni.
Alhaji.
Tó ṣó wa ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Àjọ̀dún ọdún 5 tá a dá QH Radio sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àti Yorùbá Image International Award.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ yẹn, àwọn èèyàn tí ó tó tó láàmìlaka, kò ń ṣe award fún anybody. Bí ó ṣe pé fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣe kókó. Matron wa gan, àmì ẹ̀yẹ tí wọ́n nìkan lọ bí mẹ́ta. Award mẹ́ta tí ò ní jọra wọn. Àwọn gan tó máa bá wa gbé award fáwọn èèyàn míì. Àwọn èèyàn adẹ́mọ̀ pé matron QH Radio rè. Ọ̀rọ̀ tá a sọ lánàá yẹn, ẹ rán mi létí o. Òjé lẹ́ẹ̀tì lọ gbé adé wọn, ẹ lọ sí adé wọn wá látòjé láwọn adé ìṣẹ̀ǹbáyé.
Lápá bolójì.
Ń júwe fún yín. Àwọn ọba Yorùbá ní Ghana, wọ́n bá wa gbé adé yẹn lé wọn lórí báyìí. Àrẹ̀mọlẹ́kún of QH Radio, lọ́lí mama, bó ṣe máa jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ àgbọ̀ polówó, ìpolówó ṣòwò.
Ètí ìkí ara lè.
Mọ́mọ́ èmi náà tí ì kí wọn.
Tèmi ọ̀tọ̀, tíyẹn ọ̀tọ̀.
Tiẹ̀ náà tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kó tó di pé bóyá tẹ̀ wájú, Alájà Bùnmi, grandma àwọn boys láti Amẹ́ríkà, wọ́n ní ká mọ́ gbàgbé pé áńgẹ́lì QH Radio ní lọ́lí màmá bá a ṣe máa ń sọ. Wọ́n ní aláàánú fún àwọn mẹ̀kúnnù. Wọ́n ló di méjì pé ká mọ́ gbàgbé. Wọ́n ní then Arẹmọlẹ́kún of QH Radio, wọ́n ní ká jẹ́ kó dúró gidi gbà bẹ́yẹn. So Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ kí àwọn aráalé.
Àwa ń tẹ́ ń retí rèé o.
Àwa la dé.
Dídé tá a dé, adé tọ́lá tọ́lá. Ẹ bá ń kówó mi. Ebi ẹ ti kọ́ ládé.
Àjọ kọrin ni.
Ah, ta ló ní báyìí dá sí báyìí?
Alhaji, kí tó máa kí àwọn èèyàn lọ.
Ṣé díje bàbá dá sórí yẹn?
Ake àwọn Ake gbogbo àwọn Arsenal pàtàkì, ó kó àtẹ̀mọ́lẹ̀ o.
Ṣé ẹ fẹ́ sanwó?
Àwa nìyẹn. Kò tí kù bọ́.
Ẹ tẹ́ fẹ́ bú gan, ó ti bú, ó ti bú rẹ̀.
Kò tí bọ́.
Wọ́n láwọn nìyẹn.
Àwa Ẹ ò tí bọ́.
Àní nǹkan kan bọ̀. Àní nǹkan kan bọ̀.
With one goal difference gan, a sì lè win. Bọ̀ àtẹ̀mọ́ra bẹ́ẹ̀.
Ọkọ̀ àtẹ̀mọ́ra.
Ẹnìkan sọ̀rọ̀ Arsenal yìí yẹn ìjọ kan, ọlá Arsenal àti kí ló sọ, ọlá Arsenal àti bóyá Lucy àbí kinní kan, ó ní 5 and 6 ni wọ́n.
Jẹ́ Alhaji, ṣe ti rí ẹ̀tọ́ àtẹ support Arsenal mi.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ò lè break àti ẹ̀ láìláì.
Pété ìbá fi lè tẹ̀lé Arsenal tó sì wà lé ayé tí ò tí ì kú.
tó Obìnrin tíyàwó lè ṣe fún un tó lè dùn.
Ọ̀rẹ́ mi kan bẹ.
Arsenal.
Ọ̀rẹ́ mi kan bẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó ní òun ti gbẹ́bọ gbẹ́bọ nítorí Arsenal. Ọlẹ́bọ òfin.
Àbí tó gbé sí ni ò dáa.
Ọlẹ́bọ tó ń wá gbé kàn yìí nítorí Arsenal. Èyí ọ̀rẹ́ kí n gbá bọ́ọ̀lù kan níjẹ tàbí àbáná ni.
Àní wọ́n kó àtẹ̀mọ́ra.
Mo rò pé òun wá tó lọ gbé ẹbọ míì. Yẹ pé Sànni náà kọrin, wọn lọ gbẹ́bọ sórí ìta mẹ́ta Ó lòun lọ gbẹ́bọ sórí ìta nítorí Arsenal.
nítorí àwa.
Ó ní ìjẹ́ mo mọ̀ pé àdúrà pé káwọn ayé mọ̀ tí ì jẹ ẹbọ tí wọ́n fi gbá bọ́ọ̀lù tán.
Alhaji, ebi Ebi tó ń pa ajá.
Ó ní bá ṣe lùsì báyìí. Ó lọ gbé nǹkan ẹ̀ ní, ó lọ gbé bí ó gbé sí ni.
Wọ́n kó àtẹ̀mọ́ra, wọ́n kó àtẹ̀mọ́ra.
Kí ló dé tẹ̀ fi ní ẹ kó àtẹ̀mọ́ra? Ẹ mọ̀ pé yẹ̀yẹ́ lẹ fi wọ́n ṣe.
Yẹ̀yẹ́ kọ́ o.
Wọ́n gẹ̀ tiẹ̀ tí wọ́n láwọn nìyẹn.
Yẹ̀yẹ́ kọ́, yẹ̀yẹ́ kọ́, wọ́n kó àtẹ̀mọ́ra.
Ẹ̀dùn náà, ṣe èdè mú Arsenal tiwọn ni tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ gbogbo èsì lórí tiwọn.
Èdè mú wọn. Oríkì wọn ni.
Ní kíni?
Oríkì wọn ni.
Wọ́n ní
Ní kí ni?
Oríkì wọn ni.
Oríkì wọn ni pé ká máa lùsì àbí.
Kí ló pé ká máa lùsì aláàjì, ká máa wo kọ́ọ̀pù wọn Dubai. Oríkì wọn ni pé wọn ò lè débẹ̀.
Ṣùgbọ́n a máa
Kọ́ọ̀pù mẹ́ta amẹ́rin ó ti méjì ti bọ́ mọ́ wọn lọ́wọ́ báyìí.
Wọ́n sì mọ bọ́ọ̀lù gbá.
Méjì tó kú gan tó wá sùọ̀ fún wọn báyìí.
Ẹ ò dà, kò sí wàhálà.
Ẹ̀dùn ẹ̀ńjọ́ ní ẹgbàá kọ́ọ̀pù kan yìí torí èmi kò bọ́ọ̀lù yín.
Ọkọ̀ àtẹ̀mọ́ra.
Ó ti tọ́dún 2. Èèwọ̀ àlà wà nìyẹn tó náà.
Àwa nìyẹn. Ẹ ti rò
Akí gbogbo ilé, akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, kí gbogbo ilé pátápátá pé Akọ Ṣẹ́gun òní.
DJ Babs wọ́n gbà ọ̀gá gbà ọ̀gá ya àgbà kámú wọn làwọn nìyẹn.
Gbogbo wọn lè jẹ oúnjẹ Sunday.
Ẹbí ò pẹ́.
Nígbà tí Haaland ju second goal, ha ìmọ̀ mi pé ó ti tán.
Mo jẹun mo yó.
Ó ti tán. A kí gbogbo wa wípé a kú ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ tòní ìṣẹ́gun yóò mọ̀ dé bá wa nínú ilé wa, ní lẹ́nu iṣẹ́ wa, nínú ìrìn àjò wa, níbikíbi tá a bá wà. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. A kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọ̀sán o látàpá àbí torí pé ọwọ́ ọ̀sán la wà. Tó wá jẹ́ bí iṣẹ́ lẹ wà ní àbí nínú ilé yín àbí nínú ìrìn àjò ẹ̀ tẹ́ ẹ gbọ́ ètò wa, a kí wa o ìpè àkó àsìkò yìí. Ẹ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe kí ojú rẹ̀, kú ìfẹ́ tí ẹni sí wọ pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ àní gbogbo wa o.
Àmín O.
A tún ti dé o. Bá a ṣe ń dé lẹ́ẹ̀kan sí ètò wa tó ń bọ̀ lọ́nà, 5 years anniversary wa àti Yorùbá Image International Award.
Two in one, two in one celebration.
Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ ẹ̀yin fans wa, ó dọwọ́ àwa náà. A mọ̀ wípé Ọlọ́run ọba òkè ló bá wa gbé
Kí ló dé tẹ́ fi ọwọ́ ọmọ mi yín kú ọ̀nbẹ tẹ́ wá lọ́dọ̀ọ́wọ́ Ọlọ́run?
Ẹ́? Táwa tí ló dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ àwọn fans, ó dọwọ́ àwa náà. Táwa tí ló dọwọ́ Ọlọ́run, ó ti dọwọ́ lọ́ọ̀lì màmá nìyẹn.
Tẹ́ bá ti ló dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ Ọlọ́run, ẹ tó kú náà ní ọwọ́ matron wa.
Tó kọ́lọ́n bá wa dúró tì wọ́n.
Ó dọwọ́ Ó wá dọwọ́ gbogbo wa o lágbára Ọlọ́run. Ìfẹ́ tí ẹni sí lè ṣe kí o ti ìfẹ́ yìí ní bàjẹ́ o.
Àmín o.
A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs lẹ́ẹ̀kan sí.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yẹn lè ṣe oyè jẹ?
Èèyàn wọn jẹ́.
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kán wá ṣáájú kẹ́ tó kí àwọn èèyàn? Ebi ẹ mọ̀ bẹ́ẹ̀ ti jọ ń ṣe tí ẹ̀yà aláṣẹ àtolùdarí wọn á ní ká kọ́kọ́ kí ayé bọ̀bọ̀.
Àwa fẹ́ ṣe pé Àwa fẹ́ ṣe pé egun ńlá ló ń kẹ́yìn gbàgbà la fẹ́ ṣe báyìí. Yóò bá àmọ́rọ́ pa o, àṣà wà òwe Ọjọ́ mọ́.
Ó ní tọ́jú bóyá ọjọ́ mọ́. Tó iléeṣẹ́ OEA, ẹ̀jẹ̀ àjẹsẹ̀ wọn fún ikú tó di pé bóyá a máa gbéra tán lórí ètò. Ẹ mọ̀ pé gbogbo àwọn product tí ó ń ti iléeṣẹ́ wọn jáde, a sọ fún yín pé branch wọn kan wà ní Spain, wọ́n ní kan ní United Kingdom, àmọ́ head office wọn tó ti ń produce gbogbo àwọn kìnìún yẹn jáde, Iléṣẹ́ níjẹ̀bú ni o, ládùúgbò ibi tí DJ Babíyè ti fẹ́ jọba, ibẹ̀ náà ti ń gbé gbogbo ẹ̀ jáde. Ẹ wá wo gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ̀yin má dára yín láàmú, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá jáde láti lè ṣe OEA. Tá a bá ti gbọ́ polówó wọn tán, a máa fún yín ní phone number yẹn tó jẹ́ aláṣẹ àtolùdarí. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o.
Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Àwọn lọ̀gá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ bó ṣe wà náà nìyẹn. Mo sọ fún yín pé a máa fún yín ní phone number. Nọ́mbà tí wọ́n ń lò ní Spain, òun náà ń lò ní United Kingdom, òun náà ni wọ́n dẹ̀ ń lò anywhere tó bá wà. Ẹ pé ẹni tó jáláṣẹ àtolùdarí. Anything tẹ́ bá rí pé ó ń ṣẹlẹ̀ sí yín nínú àgọ́ ara yín, ẹ má dára yín láàmú jìnnà. Ẹ̀yin ẹ̀kan gbá wọn láago kẹ́ẹ̀dọ̀ sọ fún wọn pé nǹkan báyìí báyìí ni o. Ẹ sọ country tẹ́ bá wà fún wọn, ojú ẹsẹ̀ òun náà máa DHL ẹ̀ fún yín. +34 603 840 850, phone number tẹ́ fi lè bá ẹni tó jẹ́ chairman iléeṣẹ́ OEA sọ̀rọ̀ nìyẹn. +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà ilé kan sí: +34 603 840 850. Òun nìyẹn. Ayé gbẹ̀gbẹ̀ tí ẹni agbéra tán lórí ètò ni.
Lágbọ́rọ̀ lọ, àti gbéra gan.
Ẹni àmọ̀ tẹ̀wájú.
Àti gbéra gan látẹ̀kan.
Ọ̀rọ̀ tí a gbé wá, ó pín sọ́nà méjì. DJ Babji.
Èmi nìyẹn.
Bí n bá ṣe ń han kí wọ̀rọ̀ yẹn kẹ́ mọ́ yẹn ọmọ sí i.
Kò sí wàhálà.
Ọ̀rọ̀ kan ń bẹ tí ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n gbé jáde.
Ẹni tí kò lè pa.
Akí matron wa, akíyà ẹgbẹ́ wa, akí queen, akí ginger, akí angeli QH Radio.
Ọkàn mi ti balẹ̀.
Akí aláàánú mẹ̀kúnnù, alájà bòmí ti fi yẹn sí.
Torí gbà tẹ̀sán kọ̀rọ̀ tí Aláàfin rẹ̀ gbé jáde.
Ẹ wá rúpọ̀ ọ̀rọ̀ lọ́ní màmá.
Ọ̀rọ̀ lọ́ní màmá dáa, mọ́mí wa ẹ kọjá yé wọn.
Gbogbo akí God sent.
Bẹ́ẹ̀.
Akí mother of the nation. Ta ló fún yẹn náà? Àbẹ́yìn lẹ́mọ́ sábà sọ DJ Babji.
Rárá, Ẹnìkan ló fún wọn.
ẹnìkan fi ta. Ẹ mother of the nation, God sent, queen, ginger, precious.
Ìyá àbèjì.
Alájọ ò ní fi yẹn sí
Ẹ mọ̀ jà fi yẹn kún, ẹ mọ̀ jà fi yẹn kún, ẹ lè parọ́ fún yín.
Ìyá àbèjì.
Kì í ṣe pé ẹ mọ̀ jẹ́ ká ẹ̀yin ẹ sọ pé
Ẹ má jẹ́ fi yẹn, ẹ má jẹ́ fi yẹn kún.
Ọ̀dà kápẹ́ yẹn fẹ́ gbọ́ yẹn fi yẹn kún. Kápẹ́ tí ó fi yẹn lọ́kọ̀ balẹ̀.
Màmá tẹ ti rí pé orúkọ tó yẹ kó pé
Torí pé kò dùn mọ́ yín nú.
Ẹ má wá níbi jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ fi kún.
Káà má wá ẹ̀yìn, kò sí wàhálà Alájì.
Arẹmọlẹ́kún of QH Radio.
One.
Bí àwọn Akire of Ikire land, Ọlọ́wọ́ of Ọ̀wọ̀, Olúbàdàn of Ìbàdàn, bí àwọn oyè wọn bó ṣe ṣe pàtàkì láwọn ìlú wọn.
Ẹ mo dẹjú lẹ́gbẹ̀ẹ́. Ẹ má pe ìlú tí ò lọ́ba ẹ máa fi pé kí Àwùjalẹ̀ wọn àti lọ́ba.
Kò tiẹ̀ wá sí kò sí Aláwùjalẹ̀ of Àwùjalẹ̀ gan.
Àwọn tó bá wà ń bẹ̀lẹ̀ ń dárúkọ.
Ẹ pé Akire of Ikire, Olúbàdàn of Ìbàdàn.
Òmù láìkí ẹ bẹ́ẹ̀.
Torí ẹ máa ẹ ti fi Anyway, o ní ọ̀dọ̀ àwọn DJ Babs, ọ̀fọ̀dọ̀ àwọn DJ Babs.
Mo ẹgbẹ́ sọ́tọ̀. Ọ̀rọ̀ bó ṣe yẹ kó lọ, ẹ̀wọ̀n bó ṣe yẹ kó lọ kọ́ nìyẹn.
Bó wá ní.
Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Ebi Aníjẹ̀bú of Ìjẹ̀bú náà yọ jẹ́.
Ìjẹ̀bú of báwo lè máa jẹ́ Jẹ̀bú?
Ebi àwọn nǹkan Olúbàdàn of Ìbàdàn, Akire of Ikire land.
Awo wọn ò tí ì jalè ní ìsìn ẹjọ́ jalè.
Alákè of Ẹ̀gbá land.
Ẹ jẹ́ ti rí kókè.
Ike bóyá ké wà ń bẹ̀.
Ike wo ike mọ̀lú.
Ebi ẹ̀ gbé gbogbo ara mọ́lù.
Bẹ́ẹ̀ni.
Ike rẹ̀ gan níye jẹ́ ń tà. Akílọ́lì máa wà lẹ́ẹ̀kan sí i.
Akí wọn, akí wọn.
Bẹ́ẹ̀ náà, èyí tá à ń túra láti sọ ni pé bí oyè lọ́lì màmá náà ṣe jókòó nìyẹn.
Màmá olóyè rẹpẹtẹ.
Àrẹ̀mọlẹ́kún of QH Radio.
Bẹ́ẹ̀ni.
Akínpẹ̀ káàbọ̀. Alájà Bùnmi àti àwọn boys.
Bẹ́ẹ̀ni.
Àkì ẹlẹ́gbọ̀n àgbà international, akí ọmọ jagun láti Libya, Samaja láti Èkó, ẹ káàbọ̀ sórí ètò. Akí mọ́mí wa Mrs Florence Oyebanjo.
Oyèbánjọ.
Mọ̀mọ́ ní Kinaland láti Nàìjíríà, ẹ káàbọ̀. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Sí òsì.
Akí wọn dáadáa ni.
Yèyé Àtayéṣe of QH Radio.
Èyí àtàyè
Tó Mr Moses D1 láti France, àwọn náà ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì 1 and 2, akíyàn méjèèjì. Àǹtí Yétúndé láti Badagry.
Alájì kì í kí alájì.
Iye Èkìtì, iye Èkìtì tù yẹn, alájì ti mọ bó ṣe ṣe hàn mi tí ì clear, mo fẹ́ tọ́ wọn.
Mọ̀mọ́ sí làwọn ìjà.
Tọ́lá àwọn Èkìtì lágídí, wọ́n fẹ́ tọ́ wọn.
Now, báwọn èèyàn bá tún ṣe ń wọlé àjẹmọ́ gbọ́ Mr Seun látàgègè, Agége lọ̀gá wà.
Àmọ́ kí Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Akíyípẹ̀ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Now, kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ní Nàìjíríà, àwọn náà fọ́n jáde, wọ́n bínú sọ̀rọ̀. DJ Babjé.
Bàbá.
Apá abo ní ká ti bẹ̀rẹ̀ nu méjèèjì? Apá abo ní ká ti mú?
Ibi tí èyí Yorùbá ní ibi pẹlẹbẹ báyìí àti mọ́ọ̀lẹ̀ jẹ.
Ooo.
Alhaji, èmi ò pòwe yẹn o, èmi ò sínú òwe yẹn o.
Ó dẹ̀ jẹ́ ká ti fi rogodo mú gbà yín.
Mú kí ni?
Mọ́ọ̀lẹ̀ jẹ.
Ọ̀lẹ́ òfowó lẹ̀ ń gbé kí i.
Alhaji, èmi lẹ̀ ń wò, èmi ò pòwe kankan o.
Ẹ gbé ẹlẹ́sẹ̀ kan ti ń dáràn náà.
Ẹlẹ́gùn tó wá dáràn, ẹsẹ̀ rẹ̀ kejì lẹ́ẹ̀kan, èmi kọ́, ẹsẹ̀ tèmi pé lẹ̀lẹ̀, èmi ò pòwe o.
Ó dà.
Èmi sì mọ̀ pé inú yín dùn sí òwe tí ẹ pa.
Rárá, inú mi ò dùn o.
Inú tí yóò lè dùn.
Ṣẹ́rí tó a ti ń di ọ̀dì 20, owó tó a ti ń jọmọ́ ọ̀rọ̀ mọ́ínmọ́ín, mi ò bá wọn pa o.
Mọ́ínmọ́ín.
Ṣé mo sọ ni?
Irọ́, àgbàdo ni.
Mo nílò ọ̀lẹ̀.
Àbí
Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Fresh FM àtijọ́ Sunday tí Arsenal ti lose, kò sẹ́ni tó lè wojú ọ̀gá kankí ọ̀gá pé ẹ̀kọ́ àtẹ̀mọ́ ẹ̀ ń bá ti bẹ́ẹ̀, kò sówó oṣù. Bí kan ní Espanyol ní ìsìnkú wa ní kí wọ́n á kí Aláàjì pé ẹ̀já ṣe ẹ̀wẹ̀ bọ́ Espanyol.
Ẹ̀rí kọ́ àkéde burúkú yẹn, nǹkan kan náà nàbí yìí, Arsenal àti Espanyol yẹn. Èyí tí máa ń dùn mí ni pé ń gbà mí, ẹni tí yóò gbà kọ́ọ̀pù.
Espanyol yóò bá point jẹ́.
Wọ́n bàjẹ́ wèrè, wọ́n ní jẹ́ orí gbà. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ti rìtáyà, wọ́n ní wọ́n fi ìbínú fọ́n bọ́ta o.
Pé
Wọ́n ṣe ìwọ́de lórí owó ìfẹ̀yìntì wọn.
pé Ìyàwó jẹ wọn pa ni.
Kódà wọ́n blọ́ọ̀kì ojú ọ̀nà tó wọ ọ́fíìsì ààrẹ.
Ó yẹ kó get them
Àwọn èèyàn wá ń sọ pé ṣé owó tí àwọn ìjọba jẹ ọlọ́pàá tó fẹ̀yìntì, wọ́n ní ṣe nǹkan tó burú ni àbí nǹkan tó dáa? Wọ́n nítorí àwọn ọlọ́pàá fúnra ara wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ burúkú náà máa ṣe ń títì.
Ẹ ti parí ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Bọ̀ wọ́n làwọn míì wá dáa nínú wọn.
Àwọn wo ló dà?
Pé bò wá ní àwọn tí ó dáa, tí ò dáa, báwo ni wọ́n ṣe ní kó bá wọn tó dáa? So àwọn èèyàn bá wọn kànú wípé àwọn tó ṣiṣẹ́ 35 years tẹ̀ wá fún lówó, ẹ̀ẹ́dẹ̀gbọ́lọ́pàá rè, òòrùn máa pa ẹlòmíì títì. Ẹlòmíì rè, ṣòkòtò rẹ̀ máa jábọ̀ ni nígbà ebi bá padà nìkan. Wọ́n ní ló fi jẹ́ pé wọ́n máa ta tán pẹ̀lú àwọn ọlọ́kadà lórí títì pé tíjọba bá fún ọ lówó, ìwọ tá a tún á gbámú yìí, àjọkú síra wa lọ́rùn ni o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ìròyìn náà sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, wọ́n ní wọ́n tú jáde nílùú Àbújá, wọ́n sì ṣe ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fi kéde pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó buwọ́ lu àbádòfin ọdún 2025 lórí ìlànà owó tuntun fún sísan owó àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì. Òun náà tiẹ̀ ṣe ń sọ àwọn ọlọ́pàá tó fẹ̀yìntì, wọ́n ní wọ́n ti gbégi dínà iléeṣẹ́ ààrẹ láti rí i pé ó gbọ́ ariwo tí wọ́n ń pa. Ìròyìn náà sọ pé ní oṣù kejìlá ọdún 2025, òun ní àwọn Senate, ilé asòfin àgbà ní Àbújá, òun ni wọ́n buwọ́ lu àbádòfin tá à ń sọ yìí. Àwọn olùfẹ̀hónúhàn náà, wọ́n fẹ́ kíjọba àpapọ̀ kí wọ́n gbé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá kúrò nínú ètò owó ìfẹ̀yìntì eléyìí tí wọ́n wà báyìí tó ń jẹ́ contributory pension scheme, kí ìjọba sì gbé wọn sí orí police exit. Mo rò pé police exit yẹn, àǹfààní ti bẹ́ẹ̀ ju ti contributory pension kìíní kan yẹn lọ. Nínú òrùn ni àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì náà ni wọ́n ti ń ṣèfẹ́ àwọn lè yẹn ṣèfẹ̀hónú hàn ní AC tẹ́lẹ̀. Inú òrùn náà lèyẹn ti máa ń ṣe. Ìròyìn sọ pé inú òrùn náà ti ń ṣe ni wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn l'Àbújá. Kódà wọ́n gba iwájú olúléeṣẹ́ ọlọ́pàá kọjá. Onírúurú ìwé ìléwọ́ òun ni wọ́n mú dání tó fi mọ́ àsíá orílẹ̀-èdè Nàìjíríà àti àsíá iléeṣẹ́ ọlọ́pàá fúnra wọn. Bí àwọn olùwọ́de kan bí wọ́n ti ń kọrin ní àwọn míì ni wọ́n sùn sílẹ̀ lórí títì láti lè ṣe ìfẹ̀hónúhàn wọn. Àwọn olùwọ́de náà eléyìí tí CSP Raphael Ìrọ́wànù tí ó darí wọn sọ pé ìlànà tíjọba fi ń san owó ìfẹ̀yìntì fún àwọn ọlọ́pàá tó ti kúrò lẹ́nu iṣẹ́ wọn ní kò bá òfin Nàìjíríà mu. Wọ́n ní ìyẹn ló fà á tí àwọn fi rò pé àwọn máa pariwo ní o. Nǹkan tí àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ náà tí wọ́n ń béèrè fún ni pé kí ààrẹ Tinubu kó buwọ́ lu àbádòfin ètò owó ìfẹ̀yìntì àwọn ọlọ́pàá kí ó lè di òfin. Àwọn kan ní inú àwọn dùn bí wọ́n ṣe jáde, bẹ́ẹ̀ làwọn kan ní ọlọ́pàá iṣẹ́ ní àpọ́nlé. Ṣùgbọ́n wọ́n ní ká má gbàgbé pé àwọn tó wá jẹ́ gidi, àwọn tó dáa nínú wọn, Wọ́n ní tiwọn òun náà la máa rò. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá tí wọ́n gbé jáde, kọjọ ẹkún kò jọ ẹ̀bẹ̀, torí àwọn míì wà tí pínlẹ̀ ẹlẹ́ni ẹ̀ sùn sí ìpínpà tán bá pariwo, tán bá yẹra mọ́nú yẹ̀pẹ̀, wọ́n ní ìjọba máa gbọ́ ẹ̀bẹ̀ àwọn.
Bíbí bá pa wọ́n, wọ́n lọlé.
Ah, wọ́n lọlé.
Wọ́n lọlé bíbí àpá wọn.
Àmọ́ lórí ọ̀rọ̀ tí Aláàfin tìlú Ọ̀yọ́,
Bẹ́ẹ̀ni.
ìròyìn jáde, ó dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ pọ̀. Ìròyìn náà sọ pé ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní wọ́n ti ké sí ààrẹ Gani Adams. Ìròyìn sọ pé Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, wọ́n ní wọ́n ti ké sí ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ìpè kó wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ tó jẹ́ tilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ yẹn, òun ló máa dàbí ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tá a gbé wá.
Bẹ́ẹ̀ni.
DJ Babjé.
Bàbá.
Kẹ́ tó mú pásì yẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ fún wa díẹ̀ jẹ.
Ẹ ló ẹ kí lẹ sọ, Alhaji?
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ṣé o ẹ ti ń yára dá mi lóhùn?
Ẹ jẹ́ mọ yára dáhùn, tèmi yé mi.
Ṣé o sì?
Kò sí nǹkan kan.
Ṣé ẹ ti fún ẹ ní kíní yẹn?
Rárá, rárá, kò sí.
Surprise yẹn, ẹ ti fún ẹ jẹ́ mbẹ́?
Rárá.
Ẹ ṣe àwa yára dáhùn.
Gbogbo surprise náà ni wá sílẹ̀ gbọ́.
Ọ̀dà, mo ti gbọ́ tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ á wo, ẹ jẹ́ á mú látòrí ta láàfin.
Ẹ ṣeun.
Káwá gbàbẹ̀ lọ sórí lórí tàwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì.
Ẹ ṣeun, Alhaji. Àkí gbogbo lélẹ̀ kan sí àtàwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ tí Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé wá, ó fẹ́ jọ mọ́ ọ̀rọ̀ tí nígbà kan tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n sọ wípé àwọn fẹ́ kó àwọn ọlọ́pàá ìbílẹ̀.
Ok, wọ́n tẹ̀ tí kó wọn jáde.
Wọ́n ti kó wọn jáde láti máa kún àwọn ọlọ́pàá ìjọba tí láti máa secure, láti máa ṣọ́ ẹ̀mí àwọn aráàlú àti láti máa dáàbò bo àwọn aráàlú. Tá a bá ń gbọ́ irú àwọn nǹkan báyìí látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, yóò tún jẹ́ ìwúrí díẹ̀ ju pé ká máa jà sí èmi mo jù ọ́ lọ, ìwọ ló jù mí lọ. Tá a bá rí àwọn ọba tó ti ń dá sí ọ̀rọ̀ ètò ìlú, yóò mọ jẹ́ ìwúrí fún àwọn aráàlú pé àwọn ọba náà mọ tó ń ṣẹlẹ̀ nílùú, wọ́n ń dá sí ọ̀rọ̀ ètò ìlú. Ọ̀rọ̀ tí ọba Akeem Abímbọ́lá Owóadé tí wọ́n gbé kalẹ̀, ọ̀rọ̀ tó dáa ni, ṣùgbọ́n kò dáa tán lọ́dọ̀ tẹ̀, ṣùgbọ́n dáa ọ̀rọ̀ tí wọ́n gbé jáde.
Ó mì pé ẹ la ẹsẹ̀ sọ́nà méjì.
Ọ̀nà méjì.
Ó mì pé lápá kan ó dáa, apá tí ò wá fi dá yẹn.
Apá kan Ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti Apá àbí tó dáa, nítorí pé wọ́n sọ pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí orí ni Tó mọ́jú.
Ó kù díẹ̀ káàtó. orí ni tó mọ́jú. Èèyàn ní owó bíi téèyàn wà.
Tó chẹ́ǹkì yẹn dànù tí ò rí yẹn.
Ó mì pé ká máa dúpẹ́ lọ DJ Babs nìyẹn láwọn ìgbà tí ẹ mọ́ mọ́jú sí yín. Ẹ ṣe á máa ṣe bí wà tó
ká dúpẹ́ lọ́wọ́ tèmi náà tó yẹ pé nígbà tí mo jáde, mo ní wọ́n kó àtẹ̀mọ́ra ọ̀pọ̀ lórí wọn tí ò kí wọn.
Ẹ dà, mo ti gbọ́.
Sí wàhálà.
Ohun tí ọba Abímbọ́lá Akeem Owóadé tí wọ́n gbé jáde, tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ọ̀rọ̀ tó dáa ni, látàrí pé àwọn náà jáde láti dá sí ọ̀rọ̀ ètò ìlú. Tabaníkà wo Aláàjì, kò dìgbà tábà tó sọ fún èèyàn wípé èyí tó ń ṣẹlẹ̀ nílùú nípa ààbò ipò kù díẹ̀ káàtó kẹ́ni ẹ tó jáde. Èmi fẹ́ lè sọ wípé látìgbà tí Aláàfin Ọ̀yọ́ tàná tó ti fi Ìbà Gani Adams tó ti fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, opinion tèmi lèmi ń sọ o, èmi ò nípa kankan tí wọ́n kó nípa Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ.
Ṣé ààrẹ Gani Adams?
Bẹ́ẹ̀ni.
But àwọn èèyàn ń ròyìn wọn pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
Àwọn èèyàn ròyìn wọn, ṣùgbọ́n àwọn òrìṣẹ́ tí wọ́n ń ṣe.
Ok, lẹ́fi ní opinion tọ̀dọ̀ tí.
At least lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, ó tiẹ̀ kí ròyìn tiẹ̀ gbé jáde yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n lọ ṣe àbẹ̀wò sí IGP o. Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n lọ ṣe àbẹ̀wò sí Commissioner of Police Lagos State o nípa ètò ààbò ìlú tó mẹ́hẹ.
Ok, ṣé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn?
Àwọn nǹkan báyìí a kì í gbọ́. Gbogbo tá a máa ń rí náà ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n á rí wọn lóde, wọ́n lọ sóde kìíní, wọ́n lọ sóde kejì. Àwọn ọ̀pọ̀ nǹkan tí a máa ń rí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí ọba Akeem Abímbọ́lá Owóadé tí wọ́n sọ yìí, tí wọ́n gbé kalẹ̀, ọ̀rọ̀ tó dára láti lè jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò láti lè fún iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ wọn, torí rọ̀rọ̀ báyìí gan Ó tún lè jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò káwọn náà tọ́, káwọn náà tún gbé gbèsè láti lọ ọ̀dọ̀ àwọn commissioner of police ti àwọn tilẹ̀ Yorùbá, wọ́n lè lọ ṣe àbẹ̀wò sí wọn nípa ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀. Ìyẹn ò sì dáhùn dúró náà pé láti lọ Àbújá lọ́dọ̀ IGP láti lọ ṣe ètò ẹ̀, láti lọ ṣe àbẹ̀wò sí wọn.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn o, bọ́kàn ní wá yọjú sí yín ni o.
Nípa ètò ààbò tó mẹ́ẹ̀, kí lè bá wa ṣe lé lórí.
Ọ̀rọ̀ yín yé mi.
Ṣùgbọ́n tá a bá tún wá wò lọ́nà apá kejì náà, Aláàjì, ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó ti ju ìjà abúlé sábúlé lọ o.
Ah, ṣíjà abúlé sábúlé ni tí ń ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá ni? Ṣé pé àwọn ìjà yẹn, ebi ẹ̀ pé ebi ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò òun ni láti lè láti síwájú ogun.
Ẹ tí wọ́n táwọn fẹ́ síwájú ogun, ẹ̀gùn tó bá bẹ́yà Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ ń jà ní Ààrẹ Kakanfò máa jáde pé àwọn fẹ́ dá sí i, àbí ká mú apá kan ní Jẹ̀bú àti Ẹ̀gbá tó bá jà lásọ pé kí ṣé bá ń ṣàpèjúwe ni.
Ayọ̀. Ẹ̀yẹ mọ́sọ̀ níyẹ wa. Oyè mi náà mo fi ní ká ṣe sùúrù.
Ibẹ̀ láti rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jáde tí wọ́n ń jà, ṣùgbọ́n kì í ṣe irú ètò ń ṣẹlẹ̀ táwọn terrorist ń kó ìbọn lọ sí apá kan ní Kwara State. Ètò ìṣẹ̀lẹ̀ ìjẹta lọ́rẹ̀, wọ́n kó bọ̀ jáde, wọ́n pa wọ́n pa driver GUO, wọ́n sì káwọn èèyàn lọ.
Níta ń sọ ni pé Kódà ìmí tó ṣẹlẹ̀
Irú bẹ́ẹ̀ lẹ fẹ́ jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ.
Ìmí tó ṣẹlẹ̀ bóyá lánàá lójú ọ̀nà Ìbàdàn sí Jẹ̀bú.
Lánàá, bẹ́ẹ̀ ni. Ìbàdàn sí Jẹ̀bú. Ṣérùbẹ́ ní ọba Abímbọ́lá ìwà ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n gbé ẹsẹ̀ lẹ́sẹ̀ pé ní tó ń ṣẹlẹ̀.
Níta ń sọ ni pé nígbà tán jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ìjà bí ìbọn sakabula, ká máa mẹ́mú, ká mẹ́mú, ká lára ẹni mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Bóyá kí abúlé kan sábúlé kankan ní aáwọ̀.
Pé kò sí bandit ńgbà yẹn.
Kò sí kan tó ń jọ̀rọ̀ bandit, ọ̀rọ̀ bandit kan ni wọ́n yí Ààrẹ Ọ̀nà Kakanfò fún o.
Ah, ẹ̀ ń dífẹ̀dẹ̀ Ààrẹ Gani Adams nìyẹn.
Ẹ máa fapò àbẹ̀dìfẹ́dọ̀ torí àfi táwọn fẹ́
So, ìtẹ́ ìsọ ni pé wọ́n lè lead
kó kàn lọ wọn ogun aláàjì. Commissioner of police gan ò lead ogun, commissioner of police gan ò tí ì lead ogun.
But wọ́n ní ipò wọn nínú ìlú ni láti rí i pé.
Ẹ ipò nínú ìlú kẹsẹ̀ nínú state ibo náà ti fi wọ́n jẹ?
Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ilẹ̀ Yorùbá wo?
Wọ́n sì lọ cover gbogbo ilẹ̀ Yorùbá. Agbógbó ilẹ̀ Yorùbá tó wà ní.
Nígbà tí Ifá àti Ìlobù ń jà, nígbà tí ọ̀rọ̀ gómìnà ṣe gómìnà, nígbà tó ń jà Ifá àti Ìlobù, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ síbẹ̀? Ẹ rí i pé irú bẹ̀gẹ́ láti rí i pé Ààrẹ Ọ̀nà Kakanfò gan òṣìṣẹ́ wọn bí iṣẹ́ ọ̀rọ̀ olúgan la tún sọ yìí o, tí ìlú àti ìlú bára wọn jà tó ń jólé ara wọn, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò gan lọ síbẹ̀?
Ah, ìjà ló bí yẹn dẹ́pọ̀.
Ṣùgbọ́n ibi ìnáwó láti máa rí Ààrẹ Ọ̀nà Kakanfò táwọn náà jáde gbọ́ pàdánù kólẹ̀kẹ̀ sọ́run bí ọba, so wọn Ààrẹ Ọ̀nà Kakanfò gbà kan náà ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o.
Àmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ipò wọn wà kéré nú ayé.
Àwọn Ààrẹ Kakanfò sí. Ẹ
Ipò wọn ò kéré.
Àwọn orí nǹkan tó ń fi kó wọn ṣe.
Wọn làwọn ò rí.
Àwọn orí alájì, ẹni tó bá rí yóò sọ pé à nílùú báyìí nígbà tí ìlú báyìí àti ìlú báyìí ń jà, á rí ọwọ́ tí wọ́n gbé níbẹ̀.
So lóòótọ́.
Níta kan mọ̀ ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n làwọn ọmọ OPC lẹ́yìn, kí làwọn ọmọ OPC gan, ta ni wọ́n dáàbò bò?
Ó kàn ní pé orí ọ̀fẹ́ dẹ̀ wá ní fún wọn o, torí Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n lọ́mọ ogun lẹ́yìn kan.
Ta ni wọ́n fi dáàbò bò? Àárí iṣẹ́ pàtó kan tí wọ́n ń ṣe.
Bóyá àwọn ń dúró de kíjọba ó pè wọ́n.
Ìgbà kan láfi ìgbà kan gbọ́ pé àwọn àti Olóyè Sunday Igboho náà wọ́n fi gbàgbàgbàgà èmi mo ju olówó lójú mi lọ. So a fi pàtó rí iṣẹ́ tí wọ́n ń ṣe pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò. So nípa fi mú ọba Akeem Abímbọ́lá jáde láti fi ọ̀rọ̀ yìí jáde pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n gbégbèsè lórí ètò ààbò tó mẹ́hẹ̀. Bàbá bí ọba Abímbọ́lá náà, tá a bá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn náà rí nǹkan sọ nípa ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí àwa rí ipa kankan tí wọ́n kó. A ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kí wọ́n jáde o, a ní kí wọ́n jáde kí wọ́n lọ fàyà rọ́bọ̀n o, a ní kí wọ́n jáde kí wọ́n lọ sí Ọ̀rẹ́ o, a ní kí wọ́n jáde kí wọ́n lọ sọ́rẹ́ o, a ní kí wọ́n jáde kí wọ́n lọ sí Kwara o. Ṣùgbọ́n tó máa ń ṣàbẹ̀wò gan sáwọn commissioner of police ní state Yorùbá kọ̀ọ̀kan, wọ́n máa rí pa tí wọ́n ń kó pé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n lọ bẹ àwọn commissioner of police wọ́n pé ètò ààbò tó mẹ́ẹ̀ nílùú kọ̀ọ̀kan, kí la lè ṣe sí ipa wo la lè kọ́, ọ̀nà wo la lè gbà ràn yín lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn tèmi náà. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ní àwọn pàtó yẹ kán kó. Alájì kámọ̀ tẹ̀lé àwọ̀jẹ́ irú olóyè Sunday Igboho, kò dìgbà tíjọba bá fi tó bá fún olóyè Sunday Igboho níṣẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò lè mú olóyè Sunday Igboho mọ́ra bíi ẹ̀gbọ́n sábúrò
àbí bí ó tiẹ̀ ju ọdún kan wọ́n sáfi.
Ẹ jájọ ṣiṣẹ́ ìpọ̀, ìwọ náà láwọn ọmọ lẹ́yìn, èmi náà ní.
Láwọn ọmọ tèmi tọ́lọ́ ń fún wọn, èmi lè mọ́ ni.
jájọ Jẹ́ ká jọ dé ọ̀dọ̀ àwọn commissioner of police lẹ́yọ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ipe àti dé o, ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ètò ààbò tó mẹ́ẹ̀, a lè rí nǹkan tá a lè ṣe sí i, bóyá wọ́n fẹ́ ìrànlọ́wọ́ wa bí wọ́n fẹ́, torí apá tá a náà fẹ́ gbọ́ ọ kó má dẹ̀ pé nígbà tá a bá jáde tán Wọ́n á sọ wípé ìjọba ò buwọ́ lu nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe. Irú àwọn ẹsẹ̀ báyìí ló yẹ kí wọ́n gbé tí wọ́n gbé. La ṣe sọ pé ohun tí ọba Akeem Abímbọ́lá tí wọ́n ṣe lápá abẹ yẹn ó dáa. Apá ibi tí wọ́n ló
Pé bí ìgbà tí wọ́n fi ta wọ́n jí ni pé ẹ lọ wá nǹkan Apá abolẹ̀ wa ní kò ti kù díẹ̀ lẹ́tí ló kù díẹ̀ káàtó.
ṣe sí i. Tó kù díẹ̀ káàtó náà Bẹ́ẹ̀ ni.
Apá ibi tó ti dà nìyẹn.
Apá ibi tó kù díẹ̀ káàtó náà ni pé irú message tí wọ́n fi rán, tí wọ́n ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, irú àwọn message sínú ilé ẹ̀kan fi ránṣẹ́ sáwọn gómìnà.
Ok, pé irú ọ̀rọ̀ tó sọ fún ààrẹ Gani Adams yẹn,
ó yẹ kán fi ránṣẹ́ náà sáwọn gómìnà state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, irú Ọ̀yọ́ State, Ọ̀ṣun State.
Kí ló fà tẹ́ fi rò pé gómìnà ló yẹ kán fi ránṣẹ́ sí?
Ẹ ibo balade ni wọ́n. Aláàfin ò sì kéré nú ayé. Ọ̀rọ̀ tálàfin bá dẹ̀ sọ yóò kan gómìnà lára. Àwọn bá kan wà nílẹ̀ Yorùbá gbé tó bá sọ̀rọ̀, ẹ̀yìn ò ní gbọ́. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ tí Aláàfin sọ sí, tí wọ́n fi ránṣẹ́ sí Ìbà Gani Adams, tó wá jẹ́ àwọn gómìnà náà fi ránṣẹ́ sí, bá ṣe gbé jáde tá a gbọ́ náà nìyí. So irú àwọn gómìnà ló, àwọn gómìnà tó wà ní ilẹ̀ Yorùbá ló yẹ kí fi ránṣẹ́ sí pé ẹ̀yin gómìnà tẹ́ ń darí wa o, kò rọgbọ mọ́ o, torí Alhaji, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, àwọn terrorist ò ní gbé governor o. Ó sì yà sí terrorist lẹ́sẹ̀ láti gbé àwọn ọba o. Wọ́n tẹ̀ ti ń gbọ́ bẹ́ẹ̀, wọ́n ti ń gbé àwọn ọba gan already. So àwọn irú ọba Abímbọ́lá Owóadé, àwọn gómìnà ló yẹ kí wọ́n fi ọ̀rọ̀ tọ̀ létí pé èyí tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ètò ààbò tó mẹ́ẹ̀, tó máa tún fi tọ̀ àwọn gómìnà létí tán, wọ́n tún lè ránṣẹ́ pé àwọn kọmíṣánná ìlú kọ̀ọ̀kan gangan tó fi tó wọn létí pé ipa wo, ẹsẹ̀ wo ni wọ́n ń kó nípa ọ̀rọ̀ ètò ààbò ìlú tó mẹ́hẹ̀. Mo sọ pé apá ibi tí ó kú díẹ̀ káàtó òní mo yẹn jáde yẹn.
Ok, káwá lọ sórí àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá.
Àwọn ọ̀rẹ́ aráàlú.
Alhaji, tẹ́ bá rí pé bẹ́ẹ̀
Ẹ ṣáà pé police is your friend.
Ẹ police is your friend.
Ní ẹ máa kọ síbi kíní wọn.
Ọlọ́mọdé àríwá aláàlọ́ tó dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ẹjọ́ lámọ́ ẹ̀ pé ọ̀tá yé òun ọ̀run ni wọ́n. Alhaji, tí àwọn ọlọ́pàá bá ń ṣèwọ́de fún nípa ètò owó ìfẹ̀yìntì wọn, ká kọ́kọ́ bá àwọn ìjọba wí, torí pé a fi ṣètò lánàá àdéhùn táwọn ìjọba tí wọ́n ní sáwọn aráàlú, ǹjẹ́ ṣé wọ́n má dé wọn ṣẹ? Rárá, wọn ò múṣẹ. Ààrẹ náà ní ti owó fẹ̀yìntì àwọn ọlọ́pàá yìí. Àwọn gómìnà wa, àwọn president wa, ṣé táwọn bá kó lórí yìí, ṣé gbogbo tó ti kó jẹ, ṣé lè ná tán ni?
Wọn àkúlè náà tán.
Ó ṣe jẹ́ pé àwọn tó wá ń ṣiṣẹ́ ìjọba, tó máa ṣiṣẹ́ ṣiṣẹ́, tó wá fẹ̀yìntì, wọn kì í sanwó wọn.
Àwọn tó wà ń bẹ̀ gan-an wọ́n ń complain.
Bẹ́ẹ̀ la sì ń gbọ́ owó tí ọ̀pọ̀lọpọ̀ ń kó jẹ.
Pàápàá èyí tí wọ́n rún sórí campaign.
Owó tó ń rún sórí campaign, owó tó ń fi ń gbafọ́, owó tó ń rún sórí campaign, arówó tí wọ́n ń kó jẹ tó máa wà lẹ́nu ètò ìjọba. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó wá ń ṣiṣẹ́ tí wọ́n ń dáàbò bo aráàlú, tó bá dìgbà pension wọn, ẹ̀ wà ní fún wọn lówó wọn. Ó dẹ́kun díẹ̀ káàtó. Àwọn ìjọba ló yẹ kárí báwí lápá abẹ, torí pé àwọn ètò tí wọ́n là kalẹ̀, wọn kì í mú iṣẹ́ gbàtàn bá débẹ̀ mọ́. Tá bá lè sọ pé ká wo ìwà táwọn ọlọ́pàá náà ń wù, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò sọ pé Ọlọ́run ló mú wọn, torí pé Alhaji, 95% àwọn ọlọ́pàá gan òṣìṣẹ́ wọn bí iṣẹ́. Ìwà olè ni wọ́n ń wù. Ṣé bára ẹni ara ẹni irú arábìnrin tó wá ní ọ̀sẹ̀ tó kọjá, sọ́dọ̀ àwọn ọlọ́pàá ò jáde ń bẹ̀ ni?
Ah, tó jà góra ní rẹpẹtẹ.
Sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá ò jáde ń bẹ̀?
Ní rẹpẹtẹ.
Ṣé àwọn ọ̀gá ọlọ́pàá ṣàfò tó bá wọn ṣe?
Ṣùgbọ́n ṣé ẹ̀rù pé torí pé bóyá salary wọn kiri ọlọ́pàá fi ń wà bẹ́ẹ̀?
Kéde ṣe Alhaji, wọn dá ní tábà sọ pé Nàìjíríà dá, kí ṣe àwọn ìjọba tó darí wa ni ò dá o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan la dá. Ẹ̀yin náà wọ̀rọ̀ tí wọ́n máa ń gbé kalẹ̀ ní last week, bí tẹ́ bá rí inú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin náà gbọ́dọ̀ tí ayé kò tọ̀ sọ, á rí i pé àwọn ọmọ Nàìjíríà gangan la dá síra wa, kì í ṣe àwọn ìjọba tó ń darí wa ni ò dá. Táwọn aráàlú bá da, Alhaji, yóò kù díẹ̀ káàtó, yóò lè fún ìjọba láti wà tí ò dá sí wa.
Tó bá ti wà tí ò da kọjá ní ká fi ìbò.
Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé àwa gan tó ń darí gan, àwa gan ò dá síra wa.
Ká fi bá wọn sọ̀rọ̀ ni.
Ẹ wọ̀rọ̀ tí ìyá tó wá lọ́sẹ̀ tó kọjá, wọ̀rọ̀ tó gbé kalẹ̀, ó bá dé pé ó tún rí àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n dẹ̀ ń dùn pé àwọn ti rí àwọn ọ̀gá ọlọ́pàá. At the end of the day, gbogbo tá ń gbọ́ ni pé madam, ẹ fọkàn balẹ̀, a máa ràn yín lọ́wọ́. Ṣé padà ràn wọ́n lọ́wọ́? Àwọn ọlọ́pàá ò padà ràn wọ́n lọ́wọ́. Àwọn ọlọ́pàá tó tún wọṣọ sọ́rùn tọ́dẹ̀ bá ò pé òótọ́ làwọn máa sọ, ìjẹ́ ṣe padà sọ òótọ́? So gbogbo tó bá ń ṣẹlẹ̀ sáwọn ọlọ́pàá ní èmi rí ní rí pé wọ́n ń jìyà iṣẹ́ ọwọ́ wọn ni, èrè iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ. Torí Aláàjì, kò sẹ́ni tó lè jí Nàìjíríà lónìí tó lè ṣàdúrà fún ọlọ́pàá. Kò sẹ́ni tó lè jí tó lè ṣàdúrà fún wa. Ọlọ́pàá tarí tán ṣe wọ́de, tó má bi ìkọ̀ọ̀kan wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé ńgbà tẹ́ ẹ wà nínú uniform, báwo lẹ ṣe ṣèlú?
Ipò tẹ wà, báwo lẹ ṣe lò ó? Ọ̀rọ̀ tó dùn, ọ̀rọ̀ tó dùn náà máa sọ mí ìwà kò sí kankan tó ṣe sílùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá, wọ́n fi yúnífọ́ọ̀mù wọn fi pa àwọn èèyàn lẹ́kún ni. Ìgbà tó dọ̀rọ̀ pension nísìn, wọ́n jáde, wọ́n fẹ̀hónú hàn. Táwọn òṣìṣẹ́ ìjọba tó máa ń jáde táwọn fẹ̀hónú hàn, ṣáwọn ọlọ́pàá iná kan, ṣáwọn ọlọ́pàá kọ́ ló máa ń dá wọn dúró ni?
Àǹtí Fadékẹ́mi láti London.
Ṣáwọn ọlọ́pàá kọ́ ló máa ń disturb àwọn èèyàn tó máa ń fẹ̀hónú hàn ni?
Ẹ káàbọ̀ sórí ètò, Àǹtí Fadékẹ́mi láti London.
Nígbà EndSARS, táwọn ọ̀dọ́ tí wọ́n jáde tán fẹ̀hónú hàn, ta ni wọ́n lò against àwọn ọ̀dọ́? Ṣáwọn alágbádá ni wọ́n lò ní? Ṣé báwọn ọlọ́pàá náà ni wọ́n lò tí wọ́n gbébọn dání, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ dànù? Àwọn ọlọ́pàá tó kó mọ́ dáàbò bòlù, àwọn gan ni wọ́n ń pa aráàlú jù. Alájì, tabaníkà máa ka case àwọn ọlọ́pàá tó ti fa àwọn èèyàn ṣe, tó ti pa àwọn èèyàn dànù, tó ti pa ọ̀dọ́ dànù, àmọ́ case ẹ gbé dé police station tó jẹ́ pé òun tó ń tún regret pé òun gbé case dé police station. Ṣebí kan la gbọ́ lẹ́nu bí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn, ẹ̀ tó wá láti USA, ọmọ Nàìjíríà tó dẹ̀ ń drive, tó dẹ̀ fi international passport ẹ̀, tó tún fi US passport, tó fi everything everything. Àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ láwọn wà lọ police station, ó dẹ̀ tẹ̀lé wọn lọ, aláàjì. Wọ́n dẹ̀ seize pálí ẹ̀, wá lọ́la, wá lọ́la, wọ́n dẹ̀ fọlá da fún aláàjì. Ó dẹ̀ ń dé station, wọ́n dẹ̀ sọ pé ọ̀gá ọlọ́pàá tí case wà lọ́wọ́ ẹ̀ kò sí lára. Wọ́n dẹ̀ bá dé wípé ẹ̀ táwọn ẹni ti tó láti padà sí US láti ṣé ọmọ Nàìjíríà tó wá sílé pẹ̀lú báwọn ọlọ́pàá ṣe ń frustrate ẹ̀, ṣó lè padà wá sí Nàìjíríà? Ṣó lè sọ nǹkan gidi pa Nàìjíríà mọ́? Àwọn ọlọ́pàá náà dẹ̀ ni. Táwọn ọlọ́pàá wá ti realize pé pálí tó mú dání àti ta ló ti wá pé ò sínú Nàìjíríà, ọ̀nà kọ́nà tá fi máa gbó lọ́wọ́ ẹ̀ náà mọ̀ wá tá fi frustrate ẹ̀. Irú ẹni tí wọ́n frustrate ẹ̀ nísìn, tó bá padà sí Amẹ́ríkà, ṣó lè sọ nǹkan nípa Nàìjíríà mọ́?
Kò ní lè sọ o.
So táwọn ọlọ́pàá máa ń ṣe wọ́de jáde, Alhaji mo sọ lẹ́ẹ̀kan pé ebi ni ò tí ì pa wọ́n. Tí ì bá pa wọ́n jó, tí òrùn pa wọ́n, padà sílé wọn, torí pé ìyà iṣẹ́ wọn làwọn náà ń jẹ.
Ok, ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá Akọ̀yà láti Àbújá. Tá a bá ti dé láti ọ̀dọ̀ bàbá Akọ̀yà, kí DJ Babjé kan wá gbé adébẹ̀. Ẹ̀yin èèyàn máa ń sọ kíní kan fún yín pé kọ́lọ́ má jẹ́ kí ogun kó borí wa, ṣùgbọ́n tá a bá rẹ́ni tí ó ń go through kankan tẹ̀dẹ̀ mọ̀ pé kíní yẹn ó ti fẹ́ ní ọwọ́ spiritual kíní nínú,
Wọ́n kéèyàn jẹ.
Bàbá Akọ̀yà àwọn ní ká ẹ pè ní aspect yẹn o. Kọ́lọ́ má jẹ́ kógun ayé borí wa.
Àmì Ọlọ́run.
Anything tó bá ti jẹ mọ́ spiritual problem, ẹ pè bàbá Akọ̀yà. Àbújá ni wọ́n wà, nínú abúlé kan l'Àbújá. Ẹ já gbọ̀n nǹkan tí wọ́n ní fún wa, à ń bọ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, Bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yẹn, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àdúgbò ológun dèké ni o, ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kí tó tẹ̀ wá máa fojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, mo ti dá inú tó bá ti yá ẹ kú.
Tó akú ti pè yín títí ẹ̀kú sanwó DJ Babjé, ẹbí ò ní pè yín mọ́.
Tẹ́ bá dẹ̀ pé ẹ máa sanwó.
Ah, èmi wàá tó sanwó fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yà máa pera yín.
Ẹ máa pera.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ mú wá láti ibi ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Ẹ rí pé orí ti Aláàfin láyé bọ̀bọ̀ ti gbé.
Ibẹ̀ náà ni mo ti bá bẹ̀rẹ̀. Ibẹ̀ gangan tí ẹlẹ́mi tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀.
Ìwọ́de àwọn ọlọ́pàá, àwọn kan ní tíjọba ṣe fún wọn ò dáa, wọ́n ló sì ń dùn àwọn pé kò yẹ kán ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá.
Ah, ẹ wò ó.
Bẹ́ẹ̀ náà kan wá sọ pé à ètò ṣe fún wọn yẹn gangan ní odùn bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ sọ nǹkan kan tó dùn mí lẹ́ẹ̀kan. Ẹni wọ́n sọ wípé àwọn tó dá wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀rọ̀ wọn ò wá lè. Ẹ ti ní má pòwe mọ́, àmọ́ èmi ó pòwe. Ọ̀rọ̀ wọn dàbí ká máa sọ̀rọ̀ olówó kan láàrin òtòṣì mẹ́fà.
Tí wọ́n sọ ni pé olóṣì ni gbogbo wọn ọ̀dọ́ ní yẹn sá.
Owó yẹn tiẹ̀ dáná, owó lè dáná.
Torí tẹ bá sọ wípé
Lóòótọ́.
Owó lè dá.
Òwe lè dá.
Owó lè dá.
Kò lóye, kò lè, kò ní kíní
Kò ní kòkò ní kò máa nù.
Torí tá a bá wò dáadáa, nígbà tá bá ní wọn àwọn kan dà, tá a bá ní àwọn wo ló dá, tá a bá ń gbọ́ ẹ àwọn bíi 5% kan dá, 95% yẹn ta lẹ́fẹ̀ẹ́ kó lẹ̀ fún? Definitely gbogbo wọn ni ò dá. 75% yẹn, àwọn yẹn gan díbọ́ ni, wọn ò wulẹ̀ wúlò, they are useless. Ẹ má bínú pé mo lo òyìnbó yẹn, wọ́n useless torí wípé àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Yorùbá lọ wọ́n bọ̀, torí wọn yìí máa ń rìn kiri. Yorùbá ń dúró sójú kan, àwọn náà lọ́ máa lọ, lọ́ máa bọ̀. Yorùbá dẹ̀ ló sọ, torí pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Tó bá jẹ́ pé àwọn míì company kan àbí kó jẹ́ another àwọn group kan, Government sector kan, thank you, ni wọ́n jáde ló ń fi ẹ̀hónú hàn pé, especially kó tẹ̀ lọ́jà àwọn teacher.
Government sector kan.
Ẹni tí mo fẹ́ sọ nìyẹn pé eg bí àwọn tíṣà.
Kó lọ jẹ́ àwọn teacher, àwọn ọlọ́pàá yìí máa fi tear gas lé wọn.
So Ṣé ẹ fẹ́ sọ pé Ọlọ́run mú wọn ní tẹ́ wá sọ?
Láwọn ọlọ́pàá yìí. Ẹ ṣe rí, ó kàn jẹ́ wípé Ọlọ́run ọba láàánú ni, nítorí tẹ bá wò ó, tá bá ní ká wo sàkún tó ṣẹlẹ̀ yìí, ká ní pé irú ọjọ́ tó lọ́ fẹ́ wọ́de yẹn, wọ́n lè change ẹ̀ pé káwọn teacher kọ́ wá take place, pé àwọn ni kọ́ wá dúró sí station. Mo sọ pé ẹni tí teacher máa lù pa nínú àwọn ọlọ́pàá yẹn ló máa pọ̀ jù, torí tó bá jẹ́ pé àwọn teacher àbáwọn railway association of kinní kan ló ń kígbe pension, pẹ̀lú bí wọ́n ṣe dàgbà tó, lọ́lọ́pàá ṣe máa embarrass wọn, lọ́mọ máa disgrace wọn, wọ́n á máa tẹ tear gas, wọ́n á máa dami gbóná lé wọn lórí, wọ́n á ní wọ́n obstruct ìlú, wọ́n fẹ́ obstruct ìjọba. In táwọn ṣe ń sìn, táwọn gbé bẹ́ẹ̀dì dání tó fẹ́ lọ sùn sí Aso Rock, ṣé kì í ṣe pé wọ́n ń dí president lọ́wọ́? Ó yẹ kó yin gbogbo wọn pa ni, sorry to say. Yes, it's true, because àwọn gan bó ṣe wà, iṣẹ́ owó wọn ò mọ́, èèyàn ò lè jà fún wọn, èèyàn ò lè jà fún àwọn people yìí. Ṣẹ́rí àwọn èèyàn tẹ́ rò bẹ́ẹ̀ fẹ́ jà fún yìí, àwọn èèyàn tẹ́ fẹ́ jà fún yìí, ẹ tún máa wò, àwọn náà lọ tún máa gbàbọ̀dé láàrin ara wọn. Táwa ti mú èèyàn bíi márùn láàrin wọn tó sanwó pension yẹn fáwọn yẹn, àwọn yẹn náà lọ tún máa sabotage àwọn ìtókù. Àárín ara wọn gan ògún, àwọn gan ò dáa. So tíjọba bá ń fojú wọn rí gbogbo kínní ẹ, iṣẹ́ ọwọ́ wọn ni, because ká ní pé ẹ ti support àwọn tí wọ́n ń kọ́ nígbà yẹn wípé irú àwọn railway association àbáwọn teacher association of kínní kan tó yẹ pé wọ́n ń jà, tẹ́yìn náà darapọ̀ mọ́ wọn wípé yes, tẹ support wọn, tẹ guide wọn, ẹ̀yin náà ní máa face problem yìí. Ok, sì ẹ ẹlẹ́yìn ṣe ẹ fi ẹ̀hónú hàn, ta ni kó wá support yín? Ṣáwọn tó jẹ́ wípé nígbà táwọn ń ṣe tiwọn, ẹ̀yin ilé ẹ̀ arrest wọn, ẹ̀yin ilé ẹ̀ ń dami gbóná sí wọn lára, ẹ̀yin ilé ẹ̀ obstruct gbogbo ohun tó ń ṣe. Ẹ ó wá yánsì, ẹ̀yin náà wá jáde, ẹ fi ẹ̀hónú hàn, ẹ wá expect pé káwọn èèyàn support yín. Wọn ò lè rí support. In tó bá ṣe ló máa gbà. So lọ́dọ̀ tèmi, Ọlọ́run ló mú wọn. Àwọn náà tó bá ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti ń rí gangan náà lélẹ̀, káwọn náà wà ń bẹ̀. Lóòótọ́, ìjọba, kì í ṣe pé bóyá mo support yín, ẹ má rò bóyá mo support ìjọba, torí tó ń ṣe náà ò dáa. Kì í ṣe owó yín, owó àwọn people yìí ni. Nígbà tí wọ́n wà ní service, ẹ̀ ń yọ díẹ̀díẹ̀ pé tó bá dìgbà tó fẹ́ fẹ̀yìntì, ẹ máa fún wọn. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tẹ́mi gan náà ò tí gbọ̀n, mo máa ń believe pé à ìjọba ṣá ló promise yín gbà máa fún yín lówó, wọn ò dẹ̀ fún yín mọ́ nìyẹn, ẹ wá ṣe é ṣe. But later ni mo realize pé nínú salary wọn náà lọ ti ń yọ gbogbo àwọn kìíní. Ó wá dìgbà tó yẹ kẹ́yìn náà dá padà fún wọn.
Ẹ̀ rí dá padà.
Ọwọ́ pé wọ́n máa ń gbé ìjà kojú àwọn tó ń ṣerú ẹ̀.
Tó ń ṣerú ẹ̀.
Ìyẹn ló ń bí ẹ̀yin nínú sí wọn.
Ló bí èmi nínú because
Normally kà pé ọ̀nà máa ṣe nǹkan tó tọ́ ni.
That is it.
Ok.
Àwọn gbogbo wa jọ máa jáde. Ok, sí tí labour bá jáde ń sìn pé wọ́n ń jà, ṣe bí àwọn ọlọ́pàá wà l'under labour, ọlọ́pàá wà, sector wọn wà l'under labour, bọ̀ ẹ jẹ́ kí labour jáde, ẹ máa rò bọ́ ọlọ́pàá òsì l'under labour ni. Ẹ jẹ́ kí labour jáde kọ́ náà, wọ́n ń jà fáwọn sector kan kiri kan kiri kan. Ẹ gbọ́ tọ́ ọlọ́pàá, ẹ máa rò bí àwọn ọ̀tí ẹ̀ àwọn tí wọn àmọ́ dá dúró ní gbogbo tíjọba ń ṣe, ó tẹ́ wọn lọ́rùn. So far táwọn náà rí pé nígbà táwọn sector kan bá jáde, àwọn náà lọ máa káwọn náà kọ́ fèsì ìyà yẹn. Tó bá fi dídá mi bóyá gbà tó bá ti fẹ́ ṣe election kọ́ tó bẹ̀rẹ̀ sí ní pin kíyà yẹn jẹ wọ́n dáadáa. Ẹni tó fẹ́ kú kó kú nu wọn, torí most of them jerry, 99.9 nu wọn, wọn ò dáa. Ìyẹ̀ṣẹ̀ wọn ni, ìyẹ̀ṣẹ̀ ni most of them ń jẹ, torí tó bá yẹ pé wọ́n wùwà dáadáa ni, ìjọba ò ní ní wọ́n lára.
Ok, ti ọ̀rọ̀ tí bàbá wa, ikú bàbá yèyé sọ, wọ́n ní kí ààrẹ Gani Adams, wọ́n ní kí wọ́n má fọ́ lẹ́ran pé gbogbo tí yóò bá gbà wọ́n nìkan lọ ṣe láti lè wá ojútùú sọ̀rọ̀ insecurity.
Mi ò gbàgbé ní tí ayé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan.
Ẹ̀wọ̀n bẹ̀.
Tó ní wọ́n jà ní Ìjẹ̀bú kínní kan.
Ẹgbẹ́ ṣe wo ni wọ́n jà
Kí ló dé tí wọ́n ní àwọn kẹ́ pé Ẹ̀mí bọ̀ wọ́n ẹ ṣàpè Ìjẹ̀bú.
Mi fẹ́ kí ẹ máa parọ́ mọ́. Ẹ̀mí ni wọ́n.
Ìjẹ́ wọn àwọn ọ̀dà tó aláàjì, wọn ọ̀dà débẹ̀ yẹn, wọn ọ̀dà débẹ̀ yẹn, wọn ò lè kí Ìjẹ̀bú alárẹ̀, wọn ò tiẹ̀ mọ̀ pàǹjà alárẹ̀ gan. Ṣe rí, èmi fẹ́ ṣe example kan ni Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí wọ́n ń jà ń gbà yẹn.
Ẹ kò tí wàá jà rẹ̀ ń gbà yẹn. Ẹ kò jà rẹ̀ ńgbà yẹn.
Bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, nígbà táwọn Mọdákẹ́kẹ́ tó tún fẹ́ bẹ̀rẹ̀ wèrè, Ifẹ̀ ni wọ́n tó fẹ́ ṣe wèrè wọnú Ifẹ̀ again.
Ẹ kò wá sẹ́ni tó jà.
tó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n jà, wọ́n jà mí. Ibo ni Ifẹ̀ jókòó? Ifẹ̀ wo ló jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wo? Ilé Ifẹ̀ wo? Ifẹ̀ wo? Ẹ jí gìrì, ẹ jí gìrì kẹgbẹ́ Ifẹ̀ ga. Alájì, ṣe rí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ayé ti sọ̀rọ̀ tán, wọn ò ní sọ̀rọ̀ tán, wọ́n máa sọ̀rọ̀ ṣẹ́kù ni. Oyè yìí, tó bá fi dídé mi, máa ní kó scrap ẹ̀ out nílẹ̀ Yorùbá. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kákú mọ̀ pé àléyàn kankan tá a lè gbọ́kànlé. So ó dìgbà tí wọ́n bá ṣe, because ẹ béèrè ìbéèrè kan, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní ẹ bóyá nítorí ìjọba ò tí invite wọn.
Ẹ mi rò pé bóyá tó fa nǹkan tí ààrẹ òfin yọjú sọ́pọ̀lọpọ̀.
Alájì, tẹ bá fi dídé mi lọ́rọ̀ tèmi.
Ṣe é pé ká pé ẹ̀pá ààrẹ lọ́mọ ogun lẹ́yìn, wọ́n dẹ̀ láwọn OPC members tó pọ̀.
Alájì.
Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ mi.
Alájì, ọ̀rọ̀ yín yé mi gan.
Ṣé ẹ mọ̀ pé tíjà bá ṣẹlẹ̀ nísìnyí, ààrẹ lè jà o.
Ṣẹ́rí, ìjà tó ń dá sí bí ìjà ọkọ mi ò wálé.
Irọ́, wọn ọ̀dà àwọn ọmọdé sí yẹn rí.
Alájì, gbogbo àwọn ọmọ ogun tí wọ́n ní lẹ́yìn, gbogbo àwọn ọmọ OPC, ìjà ó gba girlfriend mi, ìjà yẹn ni Kò ìyàwó níyàwó kọ́ máa gbà ìyàwó níyàwó ní tí wọ́n ń dá sí nìyẹn.
ìyàwó yàwó.
Bóyá ṣẹ́ tí ọ̀gá wọn dẹ̀ fi wọn tó fún wọn tó fi wọ́n lé tó fi ọ̀nà tó fi wọ́n lé nìyẹn. Mi ì rí pé wọ́n ní wọ́n ń jagun bì kan pé ok, Alájì, sẹ́mi tí mi ìkọ́ṣẹ́ ogun ni kí n lọ fèsì àwọn bandits ni? Ẹ jẹ́ ká dálẹ̀ ká túṣà. Kí ni iṣẹ́ wọn? Ṣebí kọ́ dáàbò. Ok, wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of kíni? Of ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lọ ni wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ilẹ̀ Yorùbá òun náà ni àwọn bandits ti wọlé yìí. Ilẹ̀ Yorùbá òun náà ló ti di wípé kálukú ò lè lọ sí ibi tó bá wù ú mọ́ ní time tó bá wù ú. Ẹ wá sọ wípé a ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ok, kí ni iṣẹ́ wọn? Orí tí mo yẹn ní pé bóyá kákú scrap ẹ̀ ní wípé tá a bá sọ wípé bóyá wọn ò lè fèsì bandit, ṣáwọn ń dúró pé kí ìlú méjì kan bẹ̀rẹ̀ sí ní jà káwọn tó lè jáde ni?
Òun náà láyé bọ̀bọ̀ tiẹ̀ wá sọ pé ìgbà táwọn ìlú gan jà, wọ́n ní wọn tiẹ̀ wá tó ń jáde.
Ṣẹ́ẹ̀rí, kò tiẹ̀ wá kàn bóyá jà bí wọn. Kálukú dẹ̀ ló ní balógun tiẹ̀, kálukú ìlú ló ní balógun tiẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká scrap Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, ká mọ̀ pé àlẹ́ ni ta lè gbójúlé, kí kálukú mójútó ìlú ẹ̀.
Àmọ́ àwa láàrẹ Ọ̀nà Kakanfò.
Alájì, àríṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò,
Ààrẹ
Alhaji, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Àbí ìjà ò tí ì dojú ibi tó yẹ káàrẹ̀ Kakanfò ti dá sí ni.
Onígbà tó bá Ẹ̀yin gbà ṣé wọn ti bẹ́ orí ọba dànù?
Olùwàtà tó ń gbà wọn ọba. Wọ́n ti bẹ́ orí ọba dànù.
Wọ́n ti bẹ́ orí ọba. See, it's a shame on Ààrẹ Ọ̀nà Kakanfò wípé àwọn wọ́n wà ń bẹ̀, wọ́n dẹ̀ bẹ́ orí ọba.
Ẹ wo.
Wọ́n dẹ̀ bẹ́ orí adé, wọ́n bẹ́ Abẹ́ lọ, wọn dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Abẹ́ lọ.
Àwọn sójà láti ṣèmù wọn pé wọ́n lè bẹ́ odidi orí, wọ́n lè pa odidi major general. Ààrẹ Ọ̀nà Kakanfò wà lórí seat a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ bẹ́ orí ọba lọ. Wọ́n tún ẹ wo tèyí tí wọ́n ṣe of recent tó ní wọ́n pa ọba kan, wọ́n tẹ̀ fìyàwó ẹ̀ lẹ̀, wọ́n tẹ̀ ṣe kinní kan lẹ́yìn ìgbà tó san ransom, tó ṣe gbá tó ṣàwo. Alhaji Adela Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé òṣòwádìí sáwọn ń retí wípé kí wọ́n kógun ìdà ọ̀mì? No, wọ́n tẹ̀ tí change sí Benin sí. So onígbà tí Benin bá wọ ilẹ̀ Yorùbá, irú ìjà yẹn la international ìjà làwọn fẹ́ máa jà bí kákú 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 sọ bẹ́ẹ̀ pé àwọn ọjà Ọ̀yọ́ empire kìíní kan lọ́dún wo, ní century wo? Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ yẹn, that was in old century. Kó scrap it out, we don't need it anymore. So wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dúró kí gọ́ọ̀mẹ̀ntì pè àwọn. Ta ló yẹ kó síwájú kó lọ lọrin, kó lọ support gbogbo ohun tó ń ṣẹlẹ̀, kí wọ́n lọ ókè sí láti jọ tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n ṣe kíní kan ṣẹ́rí kí Ààrẹ Ọ̀nà Kakanfò dìde nílẹ̀ Yorùbá wípé ibi tí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o, mo fẹ́ yọjú síbẹ̀ o.
Olóyè Sunday Igboho tiẹ̀ ti lọ sí ibi tó ti ń kó àwọn èèyàn ní Kwara.
Ẹ imagine.
Wọ́n dẹ̀ ti lọ sí Kogi, wọ́n ti lọ yọjú sí gbogbo àwọn abúlé yẹn.
Ṣé ti rí?
Ẹ abúlé tó ti ń kó àwọn èèyàn ní Kwara yẹn táwọn bandit ti ṣiṣẹ́
Tó ti ṣiṣẹ́.
Ìfẹ́lódùn kínní kan, ibi tá a kàrò yẹn bí ẹ̀mí tá ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Olóyè Sunday Igboho ti lọ bẹ̀ àtàwọn àti ọmọlẹ́yìn wọn, wọ́n dẹ̀ ti dé Kogi.
ẹni tí ò kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn o.
Ṣé ìpín wàhálà Kogi àti Kwara là ń pariwo.
Kogi àti Kwara, Bẹ́ẹ̀ni.
Alhaji, gbogbo bí tá a dárúkọ yìí, ibo ni ò kì í ṣe ilẹ̀ Yorùbá ń bẹ̀?
Olóyè Sunday Igboho ti lọ.
Wọ́n dẹ̀ láwọn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Tàbí bóyá àwọn ọbẹ̀ yẹn ti á kéré, bóyá àwọn ọbẹ̀ yẹn kéré fún agbára táwọn ní.
Àwọn náà mo ti sọ pé bóyá wọ́n retí kí Àṣàǹtì kí wọ́n kógun wọ ilẹ̀ Ọ̀yọ́ tẹ́mọ̀ àwọn ogun ayé àtijọ́ yẹn.
Bó lè bóyá Ah, ayé àtijọ́ tí a wá lọ.
Ẹ tẹ́tí rí, èmi tiẹ̀ fẹ́ dá wàhálà, mo fẹ́ lọ dá wàhálà lẹ́ni, mo fẹ́ ká tún tún ogun, nítorí ogun yẹn ò ṣojú mi.
Ẹ wá fẹ́ jà mí.
Ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ kò ṣojú mi.
Ah, èwo ni a fẹ́ jà?
Mo wá fẹ́ wò bóyá gbà yẹn l'Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ jáde, àbí kó jẹ́ wípé kí Bóyá ìkásẹ̀ ní káwọn Tógò ká pè wọ́n níjà pé kó máa bọ̀ ní Nàìjíríà, kó wá balẹ̀ Yorùbá jẹ́.
Ìyẹn ti lọ nìyẹn. Wàhálà dé nìyẹn.
Bóyá gbà yẹn Wàhálà kọ́.
Ọlọ́mọmọ jẹ́ àríro ẹ̀.
Wàhálà kọ́, àbógun Trump dẹ̀ làwọn ń dúró dè.
Ah, irọ́, kò gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Alhaji, a ní ẹ wò, wọn ní tùgbẹ̀, ẹ má jà pààrọ̀ wọn ní anything ẹnu bọ̀tọ́ bá ní pé wọ́n ń ṣe coronation ńlá kan sìn, a máa rí àwọn agbádá, a máa rí wọn lórí ẹṣin, a máa rí grand entry. Bọ̀ ààrẹ àwọn grand entry nígbà tí àwọn bandits, a rí wọn pé wọ́n kó àwọn squad wọn, wọ́n lọ face àwọn kan. Bọ̀ tó bá jẹ́ wípé wọ́n jí àgbàdo, pé wọ́n fẹ́ dá ẹjọ́ ẹni tó waṣu lóko, wọ́n mú àwọn ẹjọ́ yẹn dá.
Ẹ já gbọ́ voice tí ẹlẹ́gbọ̀n àgbà fi ránṣẹ́.
Ìtẹ̀síwájú Aláàjì, mo kí àwọn ìyàwó, mo kí gbogbo ilé o. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àti pension wọn? Ẹni bá tajà erùpẹ̀ agbowó òkúta. Ó pẹ́ kọ́ má torí pension gbà.
Ló bá tán.
Ṣèbáwọn náà níjọba máa ń ránṣẹ́ láti máa lọ yìnbọn pa àwọn tó bá ń ṣe peaceful protest. Wọ́n ti gbàgbé pé táwọn bá bọ́ sọ́lẹ̀, ọba padà di aráàlú padà. Ó pẹ́ kọ́ mọ́tò fún wọn pension, ó pẹ́ kóró àtòjò tó pa wọ́n síbi tó wà. Èmi ò sẹ̀gbọ́n ládùúrà kíjọba fún wọn pension, kíjọba rẹ̀ ti wọn rò. Now, àwọn tó wà ń bẹ̀ náà sí wọn ò ní kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n àwọn kan ti rìtáyà, ayé bí ń pa wọ́n mọ́lé, ìjọba orí tí wọ́n rò. Àwọn tó wà ń bẹ̀ sí náà, àwọn náà sì ṣiṣẹ́ kíṣẹ́ o. Ìjọba yìí náà ló máa rán wọn ṣẹ́ kú o. Ìjọba yìí ló máa rán wọn ṣẹ́ pé kọ́ lọ́ máa pa individual, kọ́ lọ́ máa pa àwọn aráàlú tó ń ṣe peaceful protest pé kí ìlú lè dá o. Ìjọba ló máa kó bọ́ lé wọn lọ́wọ́ táwọn lọ́ máa yìnbọn yìí tear gas làwọn tó ń dáhùn pé ká ní good governance o. Tọ́wọ́ pé tí kíní yẹn bá ṣẹlẹ̀, àwọn kan máa benefit ń bẹ̀ o. Wọn ò ní rò yẹn, wọn náà kó pọ́npọ́n wá kó bọ̀ wá kó tear gas, àwọn máa yìnbọn aráàlú tó ń fẹ́ kí ìlú dáa. Ó ń pẹ́ kó tó kú láìrò jẹjẹ, wọn ò ní kúre tí wọ́n yàn tí ẹ̀ bá mi kò bá mi rárá. Àwọn tó wà ń bẹ́ẹ̀ sí náà, wọn ò kẹ́kọ̀ọ́. Wọ́n rí àwọn tó ti lọ bí ibi ṣe ń pa ọmọ ilé tó yẹ kọ́ pé àrà àtọ̀dọ̀ fi inú wọn kí wọ́n tún ara wọn pa. Irọ́, àwọn náà sì ṣe yẹsà, wọ́n ti ṣe bọ́ìbọ́ì fún ìjọba tí wọ́n ò rí tí wọ́n rò. Ìyẹn lọ bẹ́ẹ̀. Jẹ́rí ti Aláàfin of Ọ̀yọ́, látìgbà tó ti dórí àpèrè, Ó dà pé lè ní good news tí màá kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ wọn tó tí wọn bá ṣe nǹkan tó dáná káyé lọ́gùn ẹnu. Mo kí wọn lẹ́yìn, mo dẹ̀ mo rí akitiyan wọn lórí eléyìí tí wọ́n sọ pé kí Gani Adams kó mójútó ààbò ní ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe gan o. Irú nǹkan bá náà la fẹ́ látọ̀dọ̀ wọn, because tó bá ń ka ládéládé ilẹ̀ Yorùbá, olórí làwọn náà jẹ́, olórí ni wọ́n, number one ni wọ́n, so kí wọ́n sì ṣe olórí yẹn délẹ̀. So èyí tèmi rí sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni ẹ ṣe gan o. Mo dẹ̀ kí Lọ́lí Mama, mo kí Áńgẹ́lì wa, mo kí Queen, mo kí Mother General. Ẹ ṣe gan o, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀ náà. Gbogbo ẹ̀yà tó kù náà, mo kí yín o. Àjíǹde àárẹ̀ yóò máa jẹ́ o. Àlàáfíà Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o.
Àmì ẹ̀ẹ́dẹ́gbàgbà.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Etí ta ni ẹ ṣe tí tíá ló yẹ kẹ́ ẹ ṣe tíá.
Ètò ọ̀rọ̀ tó ń
Tí wọn máa láàsì ní sìn.
Bẹ́ẹ̀ ṣe ń pè ní ìsìn yẹn, ìpè àbòsí nìyẹn, ìpè àbòsí nìyẹn, alábòsí lẹ̀ yọ lójú mi.
Hamsatu mi o.
Ẹ bá ń pe olórin wa.
Ẹ ní surprise afẹ́ fún yín, ẹ wà bí wá ká pé surprise.
Ṣe rí, mo kọ́kọ́ dúpẹ́ kinní kan lọ́wọ́ Lọ́lí Mama.
Alhamdulilayi. Alhamdulilayi.
Ètò fa ìdí ọpẹ́ yẹn ni pé Lọ́lí Mama dàbí transformer
tó ń tan náà.
Tí a ti sọ̀rọ̀ kan rí lọ́jọ́ kan, oríṣiríṣi àwọn ẹ̀dá ló wá sílé ayé. Àwọn kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá súnmọ́ wọn, orí burúkú ni wọ́n máa kó náà yàn.
Ẹ ó máa kàn wà bẹ́ẹ̀.
Àwọn kan sì wà tí pé wọ́n dàbí òṣùpá tí wọ́n ń ṣoore fún tẹ̀ tá sọ̀rọ̀ ní
Irú mi sọ gbogbo.
ayé gbẹ̀gbẹ̀.
Èmi kọ́, èmi kọ́ oní, èmi oní 21, èmi kọ́.
Ìfúnpọ̀ kò sẹ́ni tó sọ̀rọ̀, èmi kàn wojú bígì ni.
Kí láwa kan bígì torí ọ̀dọ́.
Ṣe pé èmi ò wẹ̀yìn.
Èmi tí mo sọ ti yé bígì.
Èyí tẹ́mi fẹ́ fàyọ ni pé
Ọpẹ́lọpẹ́ kámẹ́rà o.
Èyí tí mo fẹ́ fàyọ ni pé kò sẹ́ni tí ó kàn ti ìrìnrìn súnmọ́ orúkọ Lọ́lí Mama tí ò ní jèrè.
Tí ò ní jèrè, bẹ́ẹ̀ ni.
Lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ó bá kẹ̀tẹ̀ ti gbọ́ tán dákọ̀ Lọ́lí Mama lẹ́gbẹ̀ẹ́ báyìí, tí mọ̀ pé atẹ́gùn àlàáfíà kan máa fẹ́ sí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni inú mi fi dùn, ẹ jẹ́ n kúkú báyìí bẹ́ẹ̀. Òun ni inú mi fi dùn bẹ́ẹ̀ ṣe sọ pé birthday Lọ́lí Mama di July 1st.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò birthday wọn ní July yẹn, òun ni show wa máa kú bí roughly 3 months.
3 months.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ká ní bíi 3 months gbà yẹn.
3 months.
Ọjọ́ ń súnmọ́ pábánbárì ẹ̀, á tún wá tún ṣe ní October yẹn.
That's right.
Kí la tiẹ̀ lè ṣe? Ẹ̀sìn wọn ò so ẹ̀sìn mọ́lẹ̀ níwájú Accra City International Hotel. A ní fi mọ́tò gbé Lọ́lí Màmá.
Láyé.
Mọ́tò tá a bá fẹ́ fi gbé wọn mọ̀ tẹ̀lé sí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn ló wà kán gùn káàkiri gbogbo ìgboro Accra.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wa máa rò pé àtà ló ń lọ yìí, á wà máa sọ fún wọn pé Arẹmọlẹ́kún of QH Radio nìyẹn.
International.
So ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ni pé ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú rí ó sì rí nǹkan tójú ẹnìkan ò rí rí.
Bẹ́ẹ̀ ni. Rí.
Ìkan làáfàá súnà ṣe káàkiri yẹn, voice note kan làáfàá súnà ṣe káàkiri yẹn sìn.
Tí o play tiẹ̀.
Pẹ̀lú pé
Ọ̀hún ní sí.
Òṣùpá tún bẹ̀rẹ̀ pé ṣùgbọ́n òun gbọ́ bẹ́ẹ̀, bàbá mò ń gbọ́ yìí.
Ẹ kò play tiẹ̀.
Ṣé ibi tọ́rọ̀ yẹn wà, kíní kan ṣe kíní kan láfi máa sọ pé
Kò sá sọ̀rọ̀.
Ló dífá fún agbọ́nmágbọ́n tán, agọ̀mágọ̀jù, àtàgọ̀jù bàbá nàndú. Nígbà tán dìjọ wà o, wọ́n jọ ń sọ̀rẹ́ ara wọn. Agbọ́nmágbọ́n tán ló ń gbọ́.
Ẹ kọ́ tán o.
Ẹ kọ́ tán, ẹ̀kọ́ lórin ni o.
Ẹ̀ náwó. Ibi tí mò ń lọ ni pé Òṣùpá jẹ́ ẹni tó smart nínú ayé. Ṣùgbọ́n Ọlọ́run wà fún ẹ lóore ọ̀fẹ́ àti lè ronú jinlẹ̀ pé ẹni tó ń ṣe ṣó ń gbọ́ mi, ṣé kò yẹ ká mọ̀ pé àbòsí wà ń bẹ̀?
Ibi tó lọ́n ti jù wá lọ.
Ẹ wò kan bóṣùpá ṣe gbọ́n tó nu ayé, ṣó ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni bàbá.
Láì pé ó ń rìkọ́dẹ̀ lẹ̀.
Níta kan gbọ́ nìyẹn. Ibi tí mo fẹ́ fààyàn ni pé ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ á rí nǹkan tí ojú ẹnìkan ò rí rí. Ó wá máa ń wà fún ẹni tó ṣaburú. Ẹni tó bá ṣaburú téèyàn ò ṣe rí, yóò jẹ́ ìyà téèyàn kan ò jẹ́ rí.
Ìyà burú.
Ìyà burú yẹn. Ìdàkejì ẹni tí Lọ́lí Màmá o.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí Màmá ṣe dáadáa tó jẹ́ pé èèyàn ò ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Àwa náà ó dẹ̀ pariwo wọn, á dẹ̀ san wọ́n lẹ́san tí ẹnìkan ò gbà rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó lórin wa wọlé.
Olórin wa láti wá ṣe pre-birthday fún mọ́mì wa Àti ìdúpẹ́ fún ti ọ̀sẹ̀ tó kọjá.
Àti ìdúpẹ́. Bẹ́ẹ̀ ni,
Òkè yé ẹsẹ̀ wà gbẹ̀ndébẹ̀. Alábòsí òfò ni yín.
Alábòsí kọ́, mo ti sọ pé àwa ọmọ.
Kéde náà gbàgé lẹ̀, kéde gbàgé lẹ̀.
Yé mo fẹ́ yẹn náà fìlà ni.
Mo ti sọ wípé surprise ń bọ̀.
Òkè ìdúpẹ́.
Pé àwọn bẹ́ẹ̀ ni aláti dúpẹ́.
Ẹ bọ̀ tẹ olórin kan ṣé lè fi agbólórin wa.
Bẹ́ẹ̀ ni, ẹni jẹ́rí olórin tí mo gbé wá yìí. Ah, Ọlọ́run o, títorí ohun tí màmá lèmi àti ayé bọ̀bọ̀ Ẹ tá a gbé wá náà ni mo sọ, olórin tá a gbé wá.
Olórin tá a gbé wá.
Àwọn ìbejì àjọgbà Jésù.
Tá a gbé wá.
Àjọgbà lọ́lí màmá lórí.
Tó tẹ́ bá rí ibi tí mo ti lọ wú olórin yìí jáde, tẹ́ mọ̀ pé àwọn olórin kan wà, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wa tó jẹ́ wípé ìyẹn tá a bá pè wọ́n, àmọ́ Aláàjì máa ń pè wọ́n báyìí.
Ẹ sáwà dákun.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Èmi ò ọ̀dà, èmi ò.
Torí Aláàjì ni tí bá tẹ̀lé kí n máa wẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí yóò dùn mí.
Ok, so eléyìí, ẹ jẹ́ kó máa wọlé bọ̀.
Ok, ọ̀dà.
Àyànfẹ́ alóyìn ló ń wo ọmọọba ni ẹ kú ìkàlẹ̀ gbogbo lé gbogbo lé mo kí ṣebí GH rédíò láwà yìí, QH rédíò tó ń bẹ nílùú Accra ó nílùú Ghana. Àyànfẹ́ ló ń kí ẹ kú ìkàlẹ̀ gbogbo yìí mo kí ọ. Gbogbo tó bá dáwọ́lé a máa yọrí sí èrè o. Gbogbo ń tá a bá dáwọ́lé a máa yọrí sí èrè. Yeyeye, a máa yọrí sí èrè. Alájí Kọ́dí Hamza, a máa yọrí sí èrè. Aláṣẹ QH.
A máa yọrí sí rere.
A máa yé.
A máa yọrí sí rere.
Ẹ bá wa kí màmá o.
A máa yọrí sí rere.
Èèyàn ní màmá o, lọ́lì màmá ó ṣeun. Àwọn ni matron, èèyàn ńlá ó pọ̀ nílẹ̀ bí ẹpẹ́ tí ò ní lè tán. Lọ́lì màmá màmá ní o, lọ́lì mi o.
Ah, ẹ má ṣe mistake, lọ́ọ̀lì yín kọ́ o, lọ́ọ̀lì màmá tiwa ni o. Ẹ ti fẹ́ gbà wọ́n mọ́ wa lọ́wọ́. Àwa kí la wa adé lóṣù pàpẹ́ kẹ́ wá jẹun tẹ wá wá lọ́ọ̀lì màmá ti yẹ dákun ẹjọ́ ẹ bá tó àárín nǹkan, ẹ tó àárín nǹkan. Lọ́ọ̀lì màmá ti wá ní kì í ṣe ti yín. Ẹ̀yin náà wá lè wọlé o, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni.
Lọ́lì màmá wa o, tòmẹ́lẹ́ tòmẹ́.
Lọ́ọ̀lì ẹ̀yin ṣẹ̀fẹ̀ wọlé ni ẹ̀ ní lọ́ọ̀lì màmá wọn lẹ́lò tiwa ẹ̀ ní tiwa ni.
Ẹ jẹ́ káwa náà káwa náà.
Kẹ́yìn náà kẹ́ ẹ lámbẹ̀, ẹ̀yin náà fẹ́ lámbẹ̀.
Nígbà tá a rógo lẹ̀, jẹ́ ká lọ máa.
Ẹ̀dà ẹ máa kọ́ lọ.
Ìpàìpàtẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí lọ́lì màmá yẹn, màmá dáadáa, abiyamọ kú ọ̀rọ̀ kú ọ̀rọ̀ ọmọ o ṣeun. Ká parí dáadáa sórí nọ́mbà yẹn. Àní lọ́ọ̀lì wá o, tó ń bẹ̀rẹ̀ tó lọ́ọ̀lì ni ó, lọ́ọ̀lì lọ́ọ̀lì màmá mi o, màmá wa èyí tó ṣe nọ́mbà fún gbogbo wa, màmá dáadáa, àrọ̀mọlẹ́kùn of QH rédíò l'Accra l'Accra ní Ghana o, bá ń tọ́jú màmá mi.
Àní lọ́lì lọ́lì màmá màmá ní àní lọ́lì màmá màmá o màmá dáadáa. Àràmọ̀lẹ́kùn o, máa gbóhùn lẹ́nu mi dáadáa. Ṣe bá láyọ̀fẹ́ o, àyànfẹ́ alóyin lòun lòún kí. Bó bá ti gbóhùn mi, mi ò jẹ́ porí ẹ o níbi o àyànfẹ́, mo porí ẹ o, mo porí ẹ síre ni. Gbogbo ohun tó o bá dáwọ́lé a máa yọrí síre. Ẹni tọ́lọ́run mi gbé ó tán wá sọ pé kò ṣubú. Lọ́lì ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ ayé wọn rẹ̀ yẹ̀ ẹ́ mú. Èèwọ̀ rẹ kọ́ rárá, ire ní tirẹ̀. Orí ire ṣebí kò kí ṣe èèwọ̀ rẹ. QH rédíò láwa yìí tagbé ṣeré. Lókè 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 lẹ́ máa máa lọ. Àní mélòó mélòó ni, mélòó mélòó la fẹ́ wí, mélòó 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 la fẹ́ sọ. Ayé bọ̀bọ̀ mélòó mélòó la fẹ́ wí, bá ń tọ́jú DJ Babs J, mélòó mélòó la fẹ́ sọ. Torí wípé you no dey dengue, you no dey post lọ́lì. Your baby giving me sick, you want to sugar, the things you do me. Bójú bá rọ̀ kó ṣe wí lọ́lì, bórun bá ràn ni, bórun bá ràn kó ṣe sọ. Àní mélòó mélòó ni lọ́lì, mélòó mélòó ni ó. Lọ́lì màmá màmá gbogbo ayé, mama of nations rèé o, tó ń tọ́jú gbogbo ayé. Bọ́mọdé bá gbórúkọ ẹ̀ wọ́n máa ma ṣàdúrà fún ni. Wà ní lọ́lì màmá èèyàn dáadáa ni. Àní wọ́lì màmá èèyàn dáadáa ni. Afúnni ló jẹ màmá wo bẹ̀ ni àwọn eléyìí bọ́n bá tẹ̀wọ́ wọn ò kì í sẹ́ni rìsí. Ó pọ̀ nílẹ̀ yáyá, èèyàn dáadáa ni. Àní lọ́lì màmá èèyàn dáadáa ni. Ó yá máa gbọ́ torí lọ́lì jáṣe báyìí láti kékeré lẹ́tí mọ̀ nípa oge.
Ẹ̀dùn náà bó lẹ́sìn mọ̀ pé lọ́lì máa bà wọ́n mọ̀ nípa oge.
Àwọn gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀.
Ọ̀ya ọ̀ya, ẹ máa kọ́ lọ, ẹ máa kọ́ lọ.
Lọ́lì láti kékeré o lẹ́tí mọ̀ nípa oge. Ẹ wá dàgbà tán ẹ tún bá wọn ṣoge. Lọ́lì ẹ wá dàgbà tán ẹ tún bá wọn ṣoge. Oge àṣedálẹ̀ kúkú lóge tẹ̀yìn o. Lọ́lì màmá kúkú lóge tẹ̀yìn. Ẹ ò ní fàyìsàn ló gbà, ẹ ò ní kágógó sọdún, ẹ ní ogun sẹ́ àdánìkan gbélé ayé. Àwa ò mọ̀ tán pé ẹ ṣe o lọ́lì, a ò mọ̀ tán pé ẹ ṣe. Èèyàn ní lọ́lì lọ́lì o, màmá alálùbákàyè. Àwọn eléyìí wọ́n tẹ́wọ́ ó pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. A ní èmi ò mọ̀ tán mà pé ẹ ṣe lọ́lì màmá, mi ò mọ̀ tán pé ẹ ogun yan lẹ́lẹ́, ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ rẹ ò jẹun tó rí lọ. Lọ́lì oró ká lẹ́lẹ́, ó gbé fọ́ ọ̀rẹ́ rẹ, ébà ọ̀rẹ́ rẹ ò jẹun tó rí lọ. Torí ó bọ̀rẹ́ bọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ọ lóhùn. Mi ò mọ̀ tán pé ó ṣe. Ibi tó bá wù wọ́n kàn kí gbé ìwọ lọ. Lọ́lì ọlọ́jọ́bí tó ń bọ̀ nílẹ̀ èèyàn ṣe láì lọ́jọ́ díẹ̀. Happy birthday in advance. Màmá ẹ̀, èmi ò mọ̀ tán pé ẹ ṣe. Ẹja ṣe báyìí. Ibi tó bá wù wọ́n kàn kí gbé ìwọ lọ. Ibi wọ́n rí o kàn kí gbé ìwọ lọ. A níbi tó bá dẹ̀ wù wọ́n kàn kí gbé ẹ̀yin lọ. Lọ́lì màmá ibi wọ́n rí o kàn kí gbé ìwọ lọ. Torí orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dògbìn, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Iwájú iwájú lọ́bẹ̀ pìtì ré sí. Lọ́lì àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà. Koríko tẹ́rin bá ti tẹ̀ àtẹ̀pẹ́ ní láyé. Torí èpo orógbó ṣóun ló bá ṣí orógbó, èpo bì ṣóun ló bá ṣí òbí. Lọ́lì èpo atare ṣóun ló bá ṣí atare. Ẹwà wọn lọ́tẹ̀, wọ́n dìde ogun, wọ́n dìde ogun o, wọ́n sáré padà ń ṣe, wọ́n sáré padà ń ṣe, wọ́n bò ní ṣègùn lọ́wẹ́.
Wọ́n bo oníṣègùn lọ́wẹ́, wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n fẹ́ wọlé ọlá. Wọ́n ní kàkà kékun má jẹ́ ṣèṣe àfi ṣàwádànù. Lọ́lì Ọ̀rúnmìlà wá gbéra, ó ránṣẹ́ kó Odùduwà matron Odùduwà wá gbéra, ó wá fàṣẹ sẹ́nu, ó wá fàṣẹ sẹ́nu o. Ó bá wá sọ wípé àyànfẹ́ abẹ́ kò gbọ́dọ̀ kọrùn aṣọ kọ̀ọ̀kọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ kọrùn odò. Lọ́lì ẹ̀yin aláyé ẹ má ṣe kọrùn àwa. Lọ́lì ibi wọn rí o kan kì í gbé rẹ lọ. Lọ́lì màmá pè mí o, mò ń jẹ́ ọlọ́jọ́ ibi tó bá lọ́nà yóò ṣeun. QH rédíò pátápátá náà kí ẹ, wọ́n ní ẹ kú oríire, happy birthday in advance. Ẹ̀mí tó ṣe púpọ̀ púpọ̀ yàtúnṣe 100.
Àmì àṣẹ.
Lọ́lí màmá yẹ jáṣe báyìí màmá àpáta ńlá nìyẹn tẹ́nìkan ò lè rí díẹ̀. Lọ́lí màmá àpáta ńlá nìyẹn ò tẹ́nìkan ò lè rí díẹ̀. Ewé tí òkun kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́, afẹ́fẹ́ kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́, afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ létí òkun, iṣẹ́ Olúwa ni àṣejèrè ní tiẹ̀. Owó ń bá ẹ gbé, ọlá ń bá ẹ gbé, àlàáfíà tún tẹ̀lé, òkìkí ń pọ̀ sí ẹ ò mọ bó ṣe jẹ́. Ọ̀tá fẹ́ mọ̀díyẹ Olúwa ni òfún wọn ṣe. Lọ́lì òde torí lọ́lì lọ́lì máma ìwọ̀ màgbóhùn lẹ́nu mi àyànfẹ́ alóyin lóhùn sẹ́ ló ń kí màmá mọ́ gbọ́. Ó pé fún Olúgbọ́n lójì ìwé o kò kàn mí o. Torí lọ́lì máma ó wà rẹ̀ sá lójì ìwé àgùntẹ̀tẹ̀ ní lọ́lì máma bá ti jíire sẹ́ inú mi á dùn ṣẹ́ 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 ṣẹ́. Torí lọ́lì máma ẹ rọra mi àwòlẹ̀ o. Lọ́lì tọ́ba ti jòyè wọlé wá ẹ rọra mi àwòlẹ̀ ọba ti jòyè wọlé wá bàmí Alájí Kọ́dù Yánsà ẹ rọra mi àwòlẹ̀ owó ọba ti jòyè wọlé àyànfẹ́ ẹ rọra mi àwòlẹ̀ o ọba ti jòyè wọlé. A ní ẹ rọra mi àwòlẹ̀ àyànfẹ́ ọba ti jòyè wọlé.
Wọ́n wọlé o.
Ẹ rọra mi àwòlẹ̀ ẹ ṣe ọjọ́ sí o tọ́ba ti jòyè wọlé adúgbò ọ̀sẹ̀ tó kọjá ẹ rọra mi àwòlẹ̀ yeyeye o tọ́ba ti jòyè wọlé. Màmá ni lọ́lì màmá yẹn o ẹ rọra mi àwòlẹ̀ ọba ti jòyè wọlé. Màmá ni lọ́lì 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 màmá yẹn ò ṣe yìí arọmọlẹ́kùn o tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì. Ẹni tó bá ṣe ohun téèyàn kan ò ṣe rí ó ní láti ro ohun téèyàn kan ò rí rí. Arọmọlẹ́kùn o arọmọlẹ́kùn sọ pé èèyàn ni arọmọlẹ́kùn èèyàn ni ẹ̀mí rẹ̀ làwa fi mí èèyàn ni ṣóun máa lè jí ká èèyàn ni aléyàn ni lọ́ọ̀lì màmá èèyàn ó yá sọ wípé ẹ̀yin lè jìká tí ó jẹ́ káṣọ ó jábọ́. Lọ́ọ̀lì màmá àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó èèyàn bò ní lára jaṣọ lọ yéé sọ wípé a ní ẹ̀yin lè jìká mi o tí ó jẹ́ káṣọ ó jábọ́ jòjòjò àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o èèyàn bò ní lára jaṣọ lọ. Lọ́ọ̀lì màmá ṣé ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ láàrin èrò lọ́lì òròmọdìyẹ láàrin àṣà o àṣà o. Lọ́lì màmá ṣé ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ láàrin èrò owó òròmọdìyẹ láàrin àṣà o àṣà o àyànfẹ́ Ọmọ ọlọ́mọ kì í náà sọ o. Èèyàn ní lọ́lí màmá tí a dáadáa. Bá mi tọ́jú lọ́lí màmá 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 rẹ̀ yé olóríire dáadáa. A ní bá mi tọ́jú lọ́lí màmá òun o, ọlọ́jọ́ ìbí olóríire dáadáa. Orí ló bá ẹ ṣe o, ọ̀tá ìbáyọ̀ rẹ̀ o. Ó yá sọ wípé wàláì ọmọ nìyẹn o, lọ́lí màmá ọmọ nìyẹn o. Ká má má parọ́, bàbá ẹbí ẹ dára o. Ká má má parọ́, ìyá ẹbí ẹ dára o. Àní kí abíní kò bá tún tó tàtú
Ẹ fi ẹ̀dórí dúró náà.
Túra ẹbí o.
Ẹ àlójì tó náà ẹ kọ sí i, ẹ sì kọ sí i. Ètè mi fẹ́ sọ ni pé ọmọ ni ọ́ ni mo gbọ́, ìyá ni wọ́n.
Ìyá ni wọ́n náà lọ́wọ́ àwọn òbí wọn náà.
Ọmọ ni wọ́n.
Ọmọ ni wọ́n.
Ẹ wàá mọ̀ kọrin yín lọ.
Lọ́lí mama a ní wàhálà yìí o, ọmọ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe 100 o, àní ọmọ nìyẹn o. Lọ́wọ́ àwọn òbí yín, ọmọ ni. Yorùbá International Image Award. Àwọn ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ very soon.
Ó máa lọ́nà o.
A ní wàhálà lórí nọ́mbà yẹn, ọmọ nìyẹn o. Lọ́lí mama òun ló lè ní.
Ọmọ nìyẹn o.
Wọ́n lọ́sẹ̀ tó kọjá màmá wọn ní ká dúpẹ́ oore tẹ́ ṣe yẹn.
Ọmọ nìyẹn o.
Owó tẹ́ fún wa lọ́sẹ̀ tó kọjá ti ná tán.
Ọmọ nìyẹn o.
Ọ̀sẹ̀ tuntun láti bẹ̀rẹ̀ ibà mi àzá.
Ọmọ nìyẹn o.
Ṣáà ní jẹun ní àmàmùmísẹ́ àyànfẹ́.
Ọmọ nìyẹn o.
Lọ́lí màmá ní wàhálà yòó.
Ọmọ nìyẹn o.
A ní wàhálà yìí owó.
Ọmọ nìyẹn o.
Wọ́n ní ká gbé sí wa létí Yorùbá International Image Award. Wọ́n ní coming soon o, coming soon ní kíákíá. QH Radio nílùú Accra wọ́n máa gbé sókè fẹ́ẹ́fẹ́. Láìpẹ́ láyìí jìnnà àjọ máa tún bá ẹ̀. Eléyìí tẹ̀ ń wòye ó máa la ọdún rẹpẹtẹ ni. A máa fọ́n sórí afẹ́fẹ́. Ajé ń gbọ́. Eléyìí tẹ̀ ń wòye Ọlọ́run ó ti fa àṣẹ sí. Bàbá o, ẹ jẹ́ ká wá jọ ṣàmì àṣẹ o, àmì o, sọ wípé àyànfẹ́ o, àyànfẹ́ sọ wípé àyànfẹ́ àmì o, wòwòwò àṣẹ ọ̀nà àrà o. Yorùbá International lómi bá wọnú àgbọ̀yé Image Award ọ̀nà àrà o lómi bá wọnú àgbọ̀ o, torí wípé ó lóun afọ̀nà ara gbé mi ga, òun àgbọ̀nà ara lànà fún mi, òun àdẹ́tí gbọ̀nà ara sọmídó lórí rẹ̀ àmì o àṣẹ.
Ẹ ọmọ ẹ ti ẹ̀kọ́ dúró náà.
Alájẹ ẹ jẹ́ wọn dúpẹ́.
Èwo tó ni?
Ẹ jẹ́ wọn dúpẹ́ Alájì.
Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Alájì, Ẹ gbé sókè.
Ẹ bá dúpẹ́. Àwa náà mọ̀ọ́rẹ́, ẹ bá dúpẹ́ lọ́wọ́ Alájì.
Ìwà ẹ ti ṣé àgbẹ̀ òkè ni àbí kí n gbé?
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Alájì.
Wọ́n ní ẹ gbé sókè.
Èmi tún ti gbé lẹ̀.
Alájì ẹ gbé òkè.
Èmi ilẹ̀ lèmi tún gbé sí.
Alájì ẹ gbé òkè.
Ẹ gbé sókè.
Ẹ pé wà lọ́yìn. Lóòótọ́.
Wọ́n lẹ́ni bá dúpẹ́ orí àná sóun ló máa rí ìgbà yanfẹ́ aláyànfẹ́ yẹn o, ó ń bá wọn dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni.
DJ Vance o, àtọ̀gá mi ayé bọ̀bọ̀. Wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ bàmí Hamzat. Wọ́n ní ẹ kú oríire, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe máa gbà wọ́n láyè. Àgbà yín àdàlẹ́ bàmí Hamzat àdàlẹ́. Oṣù ọ̀pá gbà yín ó ti gba lébẹ́lẹ̀ àdàlẹ́. Àgbà tẹ́ńdà yìí ó ojú ire ire lẹ máa rí ají. Wọ́n ní ká máa dúpẹ́, wọ́n mọ̀re. Èmi gangan tí mo jókòó, èmi gan mo mà tún mọ̀re. Ẹni bá a bá ṣe lóore tí ó lè dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù. Aláyànfẹ́ pẹ̀lú DJ Babs àtàyè bọ̀bọ̀. Gbogbo ẹni tó bẹ lágbègbè yìí o, àní ẹ̀ ṣe. Bàmí Hamza, àní ẹ̀ ṣe. Bàmí Hamza.
Ẹ ṣe now iṣẹ́ orin yìí ọ̀dọ̀ ta lẹ ti kọ́? Professor YK Ajao ṣe ẹ̀kú ń jẹta.
Ó kì í ṣe dáadáa.
Bàbá àwọn ọ̀gá wa.
Bàbá àwọn ọ̀gá wa.
Ẹni kí ló pa báyìí? India ló kú sí.
Bígì, Bígì, ṣe é gbọ́ tí Bígì sọ? Ẹ gbọ́. Mo ní Professor YK Ajao.
Bàbá àwọn ọ̀gá wa.
Ṣé daddy tí wọ́n ní?
Ẹ sọ pé sà.
Ṣé daddy wọn ni?
Láéláé.
Ẹ ló sọ pé sọ pé.
Ẹ sọ pé sà. Ẹnì kan tó bí náà nìyẹn.
Ah, olórin wa.
Kábíyèsí bàbá.
Ọyẹ wa fẹnu kí Lọ́lí Mama láì kọrin sí kẹ̀kẹ́ kí Lọ́lí Mama àti gbogbo fans wọn láì tiẹ̀ kọrin rárá, kọ́kọ́ ọ̀rọ̀ lásán ni.
Láì lo beat.
Ẹ ti forin kí wọn, ẹ kàn kí Lọ́lí Mama, matron wa, kẹ́ẹ̀dẹ̀ kí àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, kẹ́kẹ́ fi kí wọn àti gbogbo àwọn fans pé ẹ kàn yọjú sí ẹ kẹ́ kí wọn kẹ́ kú dédé àsìkò yìí o. Kò lórí ọ̀rọ̀ báyìí tá à ń sọ ni o. Kẹ́ẹ̀kan kí Lọ́lí Mama, Lọ́lí Mama kí yín, àkànní àwa yọjú sí yín ni o, àdẹ̀ kí gbogbo ẹ̀yin fans o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ màmá wa Lọ́lí Mama, matron QH Radio Accra, Ghana, akínyìn. Èmi àyànfẹ́, àyànfẹ́ mi, àyànfẹ́ the golden voice, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tìjẹ̀ṣà tìjẹ̀ṣà, gbogbo bọ́n ṣe ń ròyìn.
Ẹ fi Jẹ̀bú sí.
Ẹ Ìjẹ̀ṣà lèmi, ìyàn àbá gbogbo lé ni wá, Ìjẹ̀ṣà làbá rí.
Èèyàn gbọ́dọ̀ wà tó jẹ́ ìjẹ́ wọ́n ní Jẹ̀bú ò dáa.
Rárá o.
Ìjẹ̀ṣà ò sún wọn.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ẹni Jẹ̀bú ò dáa, Ìjẹ̀ṣà náà ò sún wọn. Ẹnìkan wá ní Ìjẹ̀bú Jẹ̀ṣà lòun, ẹni pé double trouble nìyẹn.
Ìjẹ̀bú-Jẹ̀ṣà náà, inú Ọ̀ṣun náà ló tún wà. Ọmọ náà sì jẹ́ sí Jẹ̀ṣà, inú Ọ̀ṣun ló wà. Àwa wá ní ọ̀gá wọn, àwa ń bàbá wọn, àwa ní Ìjẹ̀ṣà.
Ọ̀gá ta ni?
Ìjẹ̀ṣà òṣèré onílé òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká.
Ọ̀gá ta ni yín?
Ọ̀gá gbogbo ilẹ̀ Yorùbá pátá.
Àtọ̀gá Ìjẹ̀bú.
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìjẹ̀bú Jẹ̀ṣà, ọ̀dà ẹ̀ máa bọ́rọ̀ yín bọ̀.
Màmá wa Lọ́lí, Lọ́lí Mama, akínyín àti gbogbo àwọn fans Arẹmọlẹ́kún of QH Radio Accra, Ghana. Màmá, àwa kí yín lórúkọ Jésù, àgbáyé adalẹ́ fún wa.
Àmín o.
Akínyín, akínyín pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá.
Akí gbogbo àwọn fans wa tí ó ń bọ́ wa náà. Orin tẹ̀ ń kọ́ ẹ̀, ó ti tọ́gbà ó tẹ̀ ti bẹ̀rẹ̀ sí orin yìí?
Ah, ó ti ṣe díẹ̀ náà sà.
Ó ti pẹ́ díẹ̀.
Ó ti pẹ́.
Ọ̀gá àti yín kọ́ tọ́jú ìtọ́ bẹ̀rẹ̀.
Ó ti pẹ́ náà sà. Ọjọ́ àbòkí ti pẹ́.
Bígì ọlẹ́nìkan tí bàbá yẹn bí náà. Ṣé ẹ̀kọ́ ṣe orin yẹn nìkan ni? Ṣé ẹ̀gbọ́n pọ̀lọpọ̀ olórin ni wọ́n máa ń lẹ́yìn tí wọ́n tẹ̀lé tí wọ́n kọ́ ṣe orin lọ́dọ̀ wọn?
Èmi mi ò kí ń fẹ́ parọ́ fáwọn èèyàn tó bá ń béèrè pé ṣé mo ní ọ̀gá, torí contemporaries ni mí. Pátánì Ṣọlá Allyson ni mo ń kọ tẹ́lẹ̀.
Ok, ah, ìfẹ́ yí òwúrọ̀ látẹ̀gbẹ́ lórí ẹ̀ wá.
Àwọn ibi ẹni pé èèyàn máa kọrin sí fíìmù yẹn ni mo máa ń kọ.
Bí soundtrack.
But ó wá ní time kan tí mo wà ní South Africa, ó ti pẹ́ bí 15 years àbí jù bẹ́ẹ̀ lọ. So ni mo wá rí pé àwọn kan wá ń show interest pé tá bá tó wá wà ní church, a máa dín pé ẹ sáré mú mic yẹn wá, ẹ jẹ́ kí sister alágbájá kọrin kan jó wọlé. Tó máa ti wá fẹ́ ta kándó àbọ̀ sàn náà, máa ń gbé mic fèmí. Ah, ah. Ó ṣe wá jórin suwara débi pé
Wọ́n rántí yín náà bẹ́ẹ̀ náà.
ẹ wọ́n ṣe wá Ẹ ti
Nǹkan bí ọsàn bíi pé ìfẹ́ tàgbàlùmọ̀ chọ́ọ̀chì.
Time tí ojú Ẹ bí kẹ́ máa kọrin káwọn èèyàn máa sunkún, irú orin yẹn la máa ń kọ.
Ìgbà míì tí ẹ bá kó búrẹ́dì wá. Irọ́.
Tó máa wọra tó yẹ pé àwọn
Ẹ ti mọ̀.
Ṣùgbọ́n gbà tó wá yá ẹ kò sówó ń bẹ̀, ẹ ti La ṣe ń ṣiṣẹ́.
Orin ẹ̀mí tí ò lówó nú. Orin ẹ̀mí tí ò lówó nú. Ó torí owó la dẹ̀ ṣe ń kọrin.
So time tí èèyàn kan wá bá mi rí space kí n fi máa ṣe jump, wọ́n rí pé ah, mi rò bóyá mo lè kọ orin Sùnrárà mi
Orin ẹkún ìmọ̀ o, orin ẹ̀rín lè fẹ́ máa kọ báyìí o.
So exactly 14 years back, iṣẹ́ jùjú yìí, exactly 14 years. Mo play ní time kan náà ní Lákùrẹ́, lẹ́ni ẹ bá ní ah, aláyè kíníkan kíníkan, bẹ́ẹ̀ ni ẹ ṣe dúró mọ́ mi náà nìyẹn, pa àjọmọ́ bẹ̀rẹ̀ bàdẹ̀ ṣe jọ ń ṣe bọ̀ láti gbà yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé nígbà tí mo ti wà ní iṣẹ́ rẹ̀, ó ti pẹ́, ṣùgbọ́n majorly when we are talking about high life, nípa nkọrin fún party, gbogbo ẹ̀ náà láti bí ọdún 14 ni.
Gbọ̀n tá a bá ní àṣírí gbogbo àwọn orin àsìkò ẹkún yẹn mọ́.
Orin à ń sun rárá àti gbogbo ẹ̀ mọ́, ó ti pẹ́ o, because àti kékeré gan lèmi gan ti ń kọrin.
Ah, èèyàn gbọ́dọ̀ kọrin ẹkún dì sìn, ojú ó ti jìn.
Àwọn bàbá Ajóbíwé gan ti upgrade. Wọ́n ti ń lápàlà sí.
Anyway, ọ̀hún pé lọ́lí màmá náà wọ́n ó padà rí yín wò bí ìran ní orí stage ìjọ ṣó wa tí ń bọ̀ lọ́nà. A dẹ̀ mọ̀ pé ọjọ́ náà là ń wò bí ìgbà tó fẹ́ jìn díẹ̀ yìí. Oorun tó ṣe ọ̀dọ̀ wa yìí, orin tó ṣe ọ̀dọ̀ wa, but àwọn tó bá jẹ́ àwọn upcoming, irú ìmọ̀ràn wo lẹni fún ọ? Ṣé ẹ pé ojoojúmọ́ lolórin ń pọ̀ sí? Ẹlòmíì gan ọ̀ máa kọ, ṣùgbọ́n tó bá wo owó tẹ̀yìn olórin ń pa, òun náà kàn rò pé Iṣẹ́ yà á tún wò ó náà.
Iṣẹ́ yà wù ú.
Ìmọ̀ràn wo lẹni fún ọ?
Kò sóhun tí mo fẹ́ sọ náà ju pé kò bá dára kí ọ̀pọ̀lọpọ̀ wa béèrè ká mọ nǹkan tí kéèyàn kan ó lè lẹ́bùn orin kó má jọ náà ẹ̀. Ara wọn tó máa ń ní ẹ̀bùn orin kò tún kí ń ṣọ̀nà wọn láti là. Tẹ́ bá dẹ̀ rá wọn.
Wọ́n dẹ̀ lẹ́bùn, ṣùgbọ́n kò ṣọ̀nà wọn láti là.
Yes, wọ́n lẹ́bùn. Ọ̀nà wọn kọ́ láti là. Bọ́ kọ́jú bẹ́ẹ̀ lọ, kí ló dé fẹ́ pé máa ráwọn èèyàn tó lẹ́bùn orin tó rin yé, wọ́n dẹ̀ sì ń ṣerú torí pọ̀ ọ̀nà wọn kọ́, ẹ̀bùn lásán ni. But tó bá tún wá lẹ́bùn tó bá tún wá jọ́nà ẹ̀, another thing entirely ni. So fáwọn tó ẹnikẹ́ni tó bá lẹ́bùn lọ́wọ́ ẹ̀, èmi máa gbà láì máa gbà ní ìmọ̀ràn pé kó gbìyànjú kó béèrè sí ṣé ọ̀nà ẹ̀ tó bá wá jọ̀nà ẹ̀, tí ò bá wá tiẹ̀ tí ì máa dán mọ́rán fún, kó gbìyànjú láti máa tẹ̀síwájú tó pọ̀ ọjọ́ kan àjọjọ ayọ̀.
Tó a jẹ́ pé ẹjẹ́ àdàdúró báyìí náà gbà yẹn, eré gbogbo di ẹ jẹ́ pé afẹ́ ìfagídí lọ máìkì mọ́ ọ lọ́wọ́ gbà ó ti tó, ó ti tó láì ṣe ọ̀gá àwọn olórí.
Tọ́wájú ọ̀gá wa sí lè dídè.
Máìkì ẹ padà kàn máìkì mọ́ra yín lọ́rùn.
A máa pa lára switch ni. Àbí ká paná.
Tó àyànfẹ́, adúpẹ́ lọ yín.
Thank you, sir.
Ẹ lọ́mọ gbáradì o. Ṣó ti kí lè máa pé kí ni bọ́ọ̀lù ti general yẹn, irọ́ ti ṣó ni ó tóbi jù, irọ́ àní ti club. Ok, World Cup tóbi ju àwọn Champions League lọ. Ariwo wọn lèmi kàn máa gbà ẹ kí ìjọba yẹyẹ ìgòwò. Ok, àyànfẹ́, ẹ dágbére fáwọn fáǹsì wa ká tó pàdé ńgbà mi.
Mo kí gbogbo alẹ́ kan sí pé lágbára Ọlọ́run, nígbà tí Ọlọ́run bá ti lórí ọ̀fẹ́, á tún máa pàdé nínú àlàáfíà àti nínú ọrọ̀.
Àmín.
Ẹ ṣé gan, á tún máa rí ẹ.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.